Welcome, ladies and gentlemen. My name is Arewa. I welcome you to History with Arewa. Now, today is going to be a very, let me say, correction, a very intense correction that I want to make. According to the title, Misconceptions on Oduduwa Children, on Oduduwa and Children. And please, before I proceed, I'm going to do this particular podcast in Yoruba language. And I'm sorry to the non-Yoruba speakers. And also, I want to beg you, any of my listeners that listen to this, any of my friends that listen to this, please kindly help me summarize the whole thing and write it in the comment section. Kindly summarize the whole thing and help me write it in English language in the comment section so that non-Yoruba speakers can go down, can read the comment and understand everything that I said. Understand? Because there are a lot of Yorubas that do not understand Yoruba. Yeah, there are a lot of Yorubas tí wọ́n bí síbí, tí wọ́n bí sílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ tí òbí wọn gan sọ Yorùbá sí wọn, tó ń bí sí outside Nigeria, tó yẹ pé wọn ò gbọ́ Yorùbá. So nítorí títí wọn yẹn, anyone that listen to any of my fan, please kindly help me summarize. I beg you, ni o, I beg you, help me summarize the whole thing in the comment section so that non-Yorubas àbí people that don't understand Yoruba can also go down and understand everything that I want to say today. Now, that is being done. Thank you once again for joining me. I want to talk about the misconceptions on Oduduwa and the children. If you, the reason I want to do this story ni wípé mo wo fọ́nrán kan wọ́n send sí mi tí mo rí àlùfáà kan tó ń sọ, tí wọ́n interview àlùfáà yìí ni, ìyẹn ìbí ìmáàmù àbá àfáà ní kí n pè é, mi ò mọ̀ yàtọ̀ ní méjèèjì, mo ṣáà mọ̀ pé mùsùlùmí Yorùbá lẹni náà. Ó wá òun àti òyìnbó kan, bí pé òyìnbó yẹn ń béèrè question lọ́wọ́ ẹ̀ pé kéèyàn máa interview èèyàn ẹ láti tẹ́tí wá Odùduwà, ok, àwọn ọmọ ẹ̀ lọ́ba lé ẹ ṣe mọ́ sọ pé wá láti Mẹ́ka ni ẹ wá láti Mẹ́ka, ó ṣe gbá àwọn ọmọ ẹ̀ tó bí ẹ máa gbọ́ o, ẹ Olówù Onísàbẹ́ of Sábẹ́, Olówù of Òwu, Onísàbẹ́ of Sábẹ́, Onípópó of Pópó, èmi má dẹ̀ sọ pé Aláké of Ẹ̀gbáland, Ọba of Benin, Ọ̀ràngún Ilé Ìlá, Ọ̀ràngún of Ìlá, Alákétu of Kétu àti Aláàfin of Ọ̀yọ́. Ah, bí mo ṣe gbọ́ bó ṣe àtẹ̀lé list àwọn ọmọ yẹn, mo wá rí wípé ṣé àwa Yorùbá, at least a lot of research historians ti wà ní ìsinyìí, ṣé ẹ̀yin èèyàn, ṣé ẹ ṣì ní that same old memory, old history tí kò wọlé ní anywhere ni, àbí kò yé mi, àbí nítorí pé wọn kì í kọ́ ìtàn mọ́ ní school ní ìsìn, which is fact. Ní Nàìjíríà, wọn kì í kọ́ ẹ̀kọ́ ìtàn mọ́, wọ́n close ìtàn. Ìyẹn ọjọ́ ẹ̀mí fún ìyẹn. Mo wá ní pé báwo ni èèyàn ṣe máa wà tó máa máa ka ọmọ tán ní Odùduwà bí ẹ ó ló bọ́ ọmọ kan Ọ̀kànbí. Let's take it one by one, please. The saying that Odùduwà comes from ẹ bóyá ó wá láti Mecca àbí kinní kan kinní kan, ká ní wípé mo fẹ́ ṣe interaction section ni, mi ò bá ní kí n béèrè lọ́wọ́ àlùfáà yẹn wípé ọdún wo ni wọ́n dá ibi tí ẹ̀ ń pè ní Saudi Arabia lẹ̀? Ọdún wo ni wọ́n ní ibi tó ń pè ní Mecca lénìí? Ọdún wo ni wọ́n create Mecca fúnra ẹ̀? Kán dá àwọn ẹ̀ gbogbo Middle East, eastern side of the country, of the world, gbogbo àwọn ìlú tó wà ń bẹ̀, ọdún wo ni wọ́n create ẹ̀? How old is Saudi Arabia? How old is Mecca itself? That tí ọpọlọ yín tẹ́ ẹ máa wá sọ wípé Odùduwà ó wá láti ibẹ̀. Ní Ilé Ifẹ̀, a tún máa ń pe Odùduwà ní Ọ̀tẹ̀ẹ̀tẹ̀, Ọlọ́fin Ọ̀tẹ̀ẹ̀tẹ̀, ìyẹn ẹni tẹ́ ń pè ní aka Odùduwà. Kò sí nǹkan kan tó jọ. Ìjọ wo, ọdún wo ló dá Mẹ́kà? Ọdún wo ni wọ́n dá Saudi Arabia lẹ̀ that Ọlọ́fin Ọ̀tẹ̀tẹ̀ Odùduwà will come from there?
I mean, ẹ jẹ́ ká máa gbé nǹkan sínú làákàyè. A ti wà lórí media, internet ti wà fún wa. Tó bá tiẹ̀ ń pàtàn yẹn fún yín, tó máa pa àlọ́ yẹn fún yín, tó ń pè ní ìtàn, àlọ́ ni, kò kí ń ṣe ìtàn rárá. Ipò wá láti Mecca, ó ṣe gbá, àlọ́ lásán ni, kò kí ń ṣe ìtàn. Ìtàn ó yàtọ̀ sí àlọ́. Àlọ́ ni ìyẹn. Ṣé àwọn ó dùn mí wípé àwọn èèyàn ṣì ń pa àlọ́ nípa ìtàn wa ní ọdún tá a ti wà ní 20th century, 21st century yìí, ká dẹ̀ tún máa pa àlọ́ tá à ń pè ní ìtàn. Àbà ó yẹ làákàyè wa, ṣé kò yẹ kó ti, I mean, àwọn kan kò yé mi o, because èmi feel pé a ti wà ní 21st century, ó yẹ kí everybody ti mọ̀ pé àlọ́ nìyẹn ni. A dẹ̀ ń pàlọ́ mọ́ torí a ti mọ̀ tàn. Ọdún wo ni wọ́n dá Saudi Arabia? Ọdún wo ni Mecca tí Odùduwà fẹ́ wá láti Mecca? Nígbà tí àwọn archaeologists sọ fún yín pé Ilé Ifẹ̀ tẹ́ ń wò yẹn, kan tó bí Jesus Christ ní Ilé Ifẹ̀ tí exist. Before the birth of Jesus Christ ní Ilé Ifẹ̀ ló ti exist. Ká má wá sọ Prophet Muhammad that came from Mecca, that is in Mecca, ọdún wo ni? So inú mọ̀ káwọn èèyàn ṣì ń pa àlọ́ ẹ, ó tẹ̀wọ̀rọ̀ látòrí chain, ó ṣe gbá ìkíní ẹjọ́ yín kan. Àlọ́ tó dìtàn mọ́ wa lọ́wọ́ yẹn, ẹjọ́ wa kọ́ náà. Èyí tí Ifẹ̀ ṣe ló pọ̀ jù nú ẹ̀. Meanwhile, wọ́n ní reason tí wọ́n fi ṣe, tí reason yẹn tẹ́ bá gbọ́ tó genuine, tó wà concerned as well, but ìyẹn kọ́ ni mo fẹ́ sọ ní èní. Ọdún Ilé Ifẹ̀ ó ti pẹ́. Ilé Ifẹ̀ tá a dẹ̀ ń sọ yìí o dẹ̀kẹ̀rẹ̀ is a nation, kò kí ń ṣe town àbí city àbí village. Ifẹ̀, Ufe is a nation that the man that the whole world consider as father of history, Herodotus, spoke, wrote about, saw, wrote about Ufe more than 3,000 BC, more than 3,000 years, way way kán tó lálàá pé wọ́n fẹ́ bí èèyàn tó ń jẹ́ Jesus Christ. Kódà, there is even evidences of how secure and how powerful Ufe was. Another historian, a woman, a white woman, wrote about Ufe, about the power. Ó wà ní in a document, is in Mali now. The woman spoke about how powerful a place called Ufe was, that their soldiers, the security is very tight, that you cannot even go there. Before you say you want to step in there, wọ́n á ti finish here. Kò parọ́, tòótọ́ ló sọ. Security Ifẹ̀ ó lágbára, wọ́n ní àwọn ọmọ ogun tó jántí. It was a nation tí a lot of ìlú tá à ń pè ní ìlú nísìn tó wà lábẹ́ wọn tí wọ́n ń control. Kò ń ṣe gbogbo àwọn ìlú tó ń control ló ń sọ èdè táwa ń sọ yìí. There are a lot of ìlú tó máa wà lábẹ́ ìlú tí wọ́n ń sọ èdè ibẹ̀. Bẹ́ẹ̀ ni ti bí Nàìjíríà ṣe wà tó ṣe wà nísìn, tí gbogbo àwọn ìlú púpọ̀, àwọn tribe, oríṣiríṣi tribe wà tí wọ́n sọ Yorùbá bíi tiwa, tí gbogbo wọn wà. Bẹ́ẹ̀ ni Ifẹ̀ ṣe rí. A lot of tribe, a lot of ìlú tí ò sọ ìyẹn èdè Ifẹ̀ tá à ń pè ní bíi Yorùbá ní ìsìn, kí n ṣàpèjúwe kí ní Yorùbá, torí kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá náà. Anyway, ẹ̀yà kan ló ń jẹ́, ẹ̀yà àwọn nǹkan ni wọ́n pe ara wọn ní Yorùbá, tí olúùlú wọn tó wà ní Ọ̀yọ́, tí ọba wọn jẹ́ Aláàfin. Àwọn ẹ̀yà kan ni wọ́n ń pera ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀gbá ń jẹ́ Ẹ̀gbá, Ìjẹ̀bú ń jẹ́ Ìjẹ̀bú, Iléṣà ó ń jẹ́ Iléṣà, Ifẹ̀ ń jẹ́ Ifẹ̀, Èkìtì ń jẹ́, oníkálukú jẹ́ orúkọ ara wọn ni. Àwọn kan ń jẹ́ Yorùbá, àwọn Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá ní Ọ̀yọ́. Àwọn ló ń pè ní Yorùbá, àwọn ló ń pe ara wọn ní Yorùbá, tí ọba wọn jẹ́ Aláàfin. Oníkálukú ní orúkọ ẹ̀ tẹ́lẹ̀ ni, till like ṣé 1918 kọ́ ni tí òyìnbó ṣe wá ní pé ká mú orúkọ kan to identify all of us, since we are all pointing our origin to be Ifẹ̀, ká máa jẹ́ orúkọ kan, nítorí pé Ọ̀yọ́, Yorùbá ti wá gbajúmọ̀. Do not forget, Ọ̀yọ́ is the second, I mean, is the second to the last empire tó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ìyẹn kóòtù òjíire. Ìran kúkú ni wọ́n pè wá, làwọn tó ń ṣe ìran wa ń pè wá, torí gbogbo nǹkan wa kú ni. Ẹ kú òwúrọ̀, ẹ kú, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀sán, ẹ kú alẹ́, ẹ kú ìyàbẹ̀, ẹ kú, ẹ kú, ẹ kú la máa fi ń kíra wa. Ìdí tó ṣe ń pè wá ní àwọn èèyàn ẹkú, àwọn tribe ẹkú. Ìyẹn fún àwọn tí ò ń ṣe ara wa nílẹ̀ káàárọ̀ òjíire, ẹkú ló máa sábà pè wá. Ilé Ifẹ̀ nation ńlá ni tí oríṣiríṣi àwọn ìlú tó wà lábẹ́ wọn títí dé gbogbo ibi tẹ́yìn ń pè ní Ethiopia. Hakum lẹ́ni wọ́n kọ ìwé wà tó ń kọ nípa Ifẹ̀, ó wà ní Mali, ní university bí wọ́n ń pè Mali lẹ́ni. It's documented there. You can go there, you can research it. There are a lot of research now. Ó wá yà mí lẹ́nu bí àlùfáà yẹn ṣẹ̀ṣẹ̀ ń pa àlọ́ tó ń pè ní ìtàn. Ìgbà tó ń sọ gbogbo eléyìí tó fẹ́ di àlọ́ mọ́ wa, tó di àlọ́ yìí, nítorí pé Yorùbá ní nǹkan kan, a bad nínú nǹkan kan, it is to do research. Ọlọ́fin Ọ̀tẹ̀tẹ̀, aka Odùduwà, kò wá láti ibì kankan. Kí ni mo wí? Kò wá. Bóyá ìjọ kan máa wà tí mo máa wá sọ ìtàn ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, kò ń ṣe lénìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò wá láti ibì kankan. Ilé Ifẹ̀ òun ni wọ́n ti bí, ara Ifẹ̀ ni, ọmọ Ifẹ̀ ni. Ìran àwọn Ọ̀rà Ọ̀rànfẹ̀ wọ́n wà ní Ilé Ifẹ̀. Second, kò kí ń ṣe gbogbo wa ní ọmọ Odùduwà o. Gbogbo wa kọ́ ni ọmọ Odùduwà o. Ìtàn ń bàjẹ́ ní ìsìn torí pé gbogbo everybody kan pariwo Odùduwà, Odùduwà. Àwọn ọba èmi, àwọn ìlú èmi wà tó yẹ pé Odùduwà kọ́ ló bí wọn, kò ní kankan ṣe pẹ̀lú ìlú wọn rárá. Wọ́n lè máa pera wọn ní ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ọmọ Odùduwà. No, kò sí nǹkan tó jọ. Odùduwà kọ́ ló bí gbogbo wa. Odùduwà kọ́ ló bí gbogbo wa. Àwọn ọmọ Ọ̀rànfẹ̀ wà, àwọn ọmọ Ọbàtálá wà. Ní Ilé Ifẹ̀, we have a lot of communities, independent communities tí wọ́n ní ọba ń bẹ̀. Gbogbo wọn ni àwọn people yẹn bí ọmọ wọn. Gbogbo wa kọ́ ni ọmọ Odùduwà. So mo fẹ́ ká lọ mọ̀ yẹn náà ní àmọ̀dájú. Ìyẹn kọ́ ni wàá sọ lénìí. Odùduwà kò wá láti ibì kankan o. Ilé Ifẹ̀ ni wọ́n ti bí Odùduwà o. Story wípé ó rọ̀ láti òkè pẹ̀lú chain. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ní ìdí. Ẹ má gbàgbé, mi ò wá bí wá sọ ìtàn Odùduwà ní pẹrẹwu lénìí. Mo kàn fẹ́ wá yànnàná àwọn misconceptions kankan nípa ìtàn ẹ̀ táwọn èèyàn sì ń pa àlọ́ ẹ̀ dìsìn yìí. Bóyá àìnímọ̀ tó ni, àìmá research tó ni, bóyá kò ká wọn lára tó ni, kò yé mi. Ṣùgbọ́n Ilé Ifẹ̀ lọ́n ti bí i. Story pé ó tẹ òun nìkan kan ló tẹ̀ wọ̀rọ̀ láti orí òkè Ọ̀rà, òun nìkan kan. Gbogbo àwọn tó wà nífẹ̀ẹ́, àwọn àgbààgbà Ilé Ifẹ̀, gbogbo wọn ni wọ́n tẹ̀ wọ̀rọ̀ láti òkè Ọ̀rà tá à ń pè ní òkè Ọ̀rà. Ó wà ní Ilé Ifẹ̀. Ṣùgbọ́n tí Odùduwà ó yàtọ̀ nítorí wípé wọ́n di coup àwọn àgbà Ifẹ̀. Ìgbà tá à ń sọ yìí, ẹni tá à ń pè ní Ọbàtálá, ó lè máa wá jẹ́ Ọbàtálá àkọ́kọ́, ìyẹn irúnmọlẹ̀ o. Gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn 400 ni wọ́n. Ìkan tó lékà lé lórí ẹ̀ la sọ di 401, which is Odùduwà. Màmá rẹ́rìn táwọn ọmọ Odùduwà kan tí wọ́n gbọ́n bá ní wípé ẹ pẹ́pẹ́ sí o, àwọn Ọọ̀ni Ifẹ̀ wọn ń ṣọmọ Odùduwà o, abọ́ rẹ̀ ni wọ́n o. Èmi máa ní pé ẹrú, ọmọ ẹrú, ẹrú ni wọ́n. Màmá rẹ́rìn ní adún tá à ń sọ yìí, ibo náà ti rí ẹrú? Kí lè mọ̀ tó ń jẹ́ ẹrú? Ibo náà ti rí ẹrú? Ta ló bí ẹrú náà? Ẹ bá sọ pé Odùduwà ló bí gbogbo wa, so ibo ló ti rí ẹrú tó wá di ẹni tó ń delé mú? Níbo ló ti rí ẹrú? Ìran wo làwọn ní ẹrú náà? Níbo ló ti mú wá? Ẹ máa sọ nǹkan tí ò bá làákàyè mu.
Wọn ìkan máa tún jáde ní pé abọ́ rẹ̀ làwọn tó ń jẹ Ọ̀ọ̀ni nìsín, pé kò kì í ṣe ìran Odùduwà. Màá rẹ́rìn. Ó dẹ̀ péré ẹ lọ́mọ Odùduwà, ó ní kò kì í ṣe ọ̀ pé àwọn Ọ̀ọ̀ni abọ́ rẹ̀ lásán ni wọ́n, pé gbogbo gbà tí gbogbo àwọn ọmọ Odùduwà tó dúró àti school tí gbogbo àwọn ọmọ rẹ̀ ti jáde, so ẹni tó kù ní abọ́ rẹ̀, òun ló wá di post yẹn mú, òun náà sọ di Ọ̀ọ̀ni lẹ́nìí. Mo kàn rẹ́rìn. Ọ̀ọ̀ni ń rí òrìṣà. Mo ti sọ rí ní Ilé Ifẹ̀, title Ọ̀ọ̀ni kò ń ṣe àkọ́kọ́ tá a kọ́kọ́ lò. A ti fìgbà kan lò ní Àdìmúlà, a ti lo Òòyè, a ti lo Ọwá, a ti lo Ọlọ́fin, a ti lo Olúfẹ̀. Ọ̀ọ̀ni là ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Title ni a ti lo ètò pọ̀ ní Ilé Ifẹ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ tiẹ̀ jókòó, kẹ́ ẹ research, kẹ́ ẹ tiẹ̀ fi tẹ́ ẹ fi sí làákàyè ni gbogbo àlọ́ tẹ́ ẹ̀ ń pa yẹn. Ẹ jókòó, kẹ́ ẹ fi sí làákàyè pé ṣó make sense létí yín. So title ní Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni rí òrìṣà làpèjá ẹ̀. Tí ẹ bá sọ pé abọ́ rẹ̀ ni ó mú fọ́nì, kí ni mí ní abọ́ rẹ̀ nílẹ̀ Yorùbá? Àwọn ẹni tó wà in charge láti máa bọ bóyá àwọn irúnmọlẹ̀ tàbáwọn òrìṣà. Now, ní Ilé Ifẹ̀ o, nínú ìtàn wa, nínú ilẹ̀ wa, ìyàtọ̀ wà láàrin irúnmọlẹ̀ àti òrìṣà. Gbogbo òrìṣà ní ènìyàn, ṣùgbọ́n irúnmọlẹ̀ ò kí ń ṣe ènìyàn o. Òrìṣà ní ènìyàn, irúnmọlẹ̀ ò ń ṣe òrìṣà. Òrìṣà simply means ẹni tó rí ṣàdá. Now, àwa Yorùbá, I believe nínú bí reincarnation. So there are a lot of àwọn òrìṣà tó jẹ́ pé orúkọ àwọn ọ̀run, àwọn irúnmọlẹ̀ ayé àtijọ́ tó ti wá nínú 400 tó ti wá, tó ti lọ yẹn, òun là ń sọ àwọn ọmọ wọn, àwọn ọmọ tó ń bí, orúkọ àwọn irúnmọlẹ̀ tó ti lọ nínú 400, òun ni à ń pe àwọn òrìṣà kankan ẹni òrìṣà dá, nítorí pé I believe nínú reincarnation. I believe pé bí ọ̀rọ̀ Ọbàtálá bá ṣaláìsí, wọ́n lè bí ọmọ ìmíì tó máa dà, tó máa ṣe kí ni, tó bá dẹ̀gbẹ́, òun náà máa ní one extra physical power. Ah, ó dàbí Ọbàtálá, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè lọ́bàtálá. Òun ló confuse a lot of things. Ní ìgbà náà, àwọn tó wà in charge of láti máa ṣe àwọn kìíní, wọ́n máa ń pe orúkọ wọn, àwọn priest and priestess, àwọn irúnmọlẹ̀ míì, wọ́n máa ń fi orúkọ irúnmọlẹ̀ tó ń priest lórí yẹn, wọ́n máa fi ń pè wọ́n, wọ́n máa ń jẹ́ orúkọ mọ́ wọn lórí. Òun ló ṣe dàrú mọ́ àwọn kan lójú tí wọ́n mọ̀ yàtọ̀ nínú òrìṣà àti irúnmọlẹ̀. Ẹni òrìṣà dá lórìṣà, ènìyàn ló bí gbogbo òrìṣà, ènìyàn ló bí. Ṣàngó tẹ́ ń pè ní òrìṣà lénìí, èèyàn ló bí Ṣàngó náà, èèyàn ló bí. Àmọ́ ìyá ẹ̀, àmọ́ orúkọ bàbá ẹ̀. Again, mo fẹ́ ká lọ mọ nǹkan kan ní àmọ̀dájú. Ọ̀rọ̀ táwa Yorùbá àbí believe àwa Yorùbá lè ta máa ń sọ wípé bàbá ló ní ọmọ, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ o, kò ń ṣèkan tó níhùn. Yorùbá ó ti wà lọ́jọ́ tó ti pẹ́. Ìdí nìyẹn tó jẹ́ pé most of àwọn ìtàn, wọn kì í sábà rántí orúkọ àwọn ìyá bọ̀, wọ́n máa ń rántí àwọn bàbá. Bàbá wo ló bí ọmọ ẹ̀? Àwọn ìyá tó bá bí wọn kò kí ń sábà wà nínú ìwé ìtàn. Bàbá ló máa ń sábà wà nínú ìwé ìtàn jù. Ó ti pẹ́ tó ti rí bẹ́ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ tá a máa sọ pé bàbá ló lọ́mọ, kò níhùn. Ó ti pẹ́ tó ti wà bẹ́ẹ̀. Wọ́n di kù gbé Odùduwà wọlé ni tí bàbá tí wọ́n ń pè ní Ọ̀rúnmìlà tó mọ̀ sí ìtàn yẹn fún ọjọ́ ìmíì. Ṣùgbọ́n kò wá láti ibì kankan, ọmọ Ilé Ifẹ̀ ni. Agboolé ẹ̀ ó wà ní Akódíẹ̀, ó wà ní Ilé Ifẹ̀ dèní dọ̀la. Ìyẹn bẹ́ẹ̀. Ìtàn ẹ̀kan mo wá sọ, mo kọ̀ wá mú misconception yẹn kúrò fún yín ni. Tó ń bá wá dárúkọ, wọ́n á dárúkọ ẹ, ó bí ọmọ kan, Ọ̀kànbí lórúkọ ẹ̀. Ọ̀kànbí wá bí ọmọ méje. Kí lórúkọ àwọn ọmọ méjèèjì tẹ́ tó máa ka o? Wọ́n á ní Olówù of Òwu, wọ́n á ní Onísábẹ́ of Sábẹ́, wọ́n á ní Onípópó tàbí kán ní Alákẹ́ of Ẹ̀gbá, wọ́n ní Ọba Bìíní, Ọba of Benin, wọ́n tún ní Ọ̀rẹ́gùn of Ìlá.
Wọ́n tún ní Alákétu of Kétu. Wọ́n wá parí ẹ̀, wọ́n wá sọ wípé Aláàfin of Ọ̀yọ́. Àkọ́kọ́, Ọ̀kànbí, kò sí nǹkan kan tó ń jẹ́ Ọ̀kànbí. Ẹ lọ sí Ilé Ifẹ̀, kẹ́ ẹ lọ bèrè wípé ẹjọ́ Ọ̀kànbí o, agboolé Ọ̀kànbí dà? Kò sí nǹkan kan tó ń jẹ́ Ọ̀kànbí ní Ilé Ifẹ̀. Kò sí agboolé kankan, kò sí ìtàn kankan, kò sí nǹkan kan tó ń jẹ́ Ọ̀kànbí. Odùduwà ò dẹ̀ bí ọmọ ọkùnrin ẹyọ kan, kò rí bẹ́ẹ̀. Ọmọ tó bí pọ̀, kódà èyí tí wọ́n lè sọ pé wọ́n yànyànjú, obìnrin 13 òun ni Odùduwà bí. Yes, 13 girls ni ọmọbìnrin òun ló ń bí léra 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 léra, ẹ̀yìn ẹ̀rọ ẹ̀yìn òun ló bí ọmọkùnrin mẹ́ta tó dẹ̀ ní àwọn ẹ̀kan, àwọn nǹkan kan tí wọ́n ṣe kó tó rí àwọn ọmọkùnrin mẹ́ta yẹn. Ẹ jẹ́ wá dárúkọ ẹ̀, ó máa yà yín lẹ́nu pé àwọn tí mo fẹ́ dárúkọ ẹ̀ o, ìtàn ẹ̀ tẹ̀ ìtàn sọ ń pa wọn rí, ẹ̀ tẹ̀ lè ronú lọ síbẹ̀. Àwọn ọmọkùnrin tó bí rèé o: Olúgbọ́n, Àrẹ̀sà, ìkẹta àwọn tó jẹ́ kékeré nínú wọn ni Oníkòyí. Ọmọkùnrin mẹ́ta tí Ọlọ́ọ̀fin Ọ̀tẹ̀tẹ̀, ìyẹn tá à ń pè ní Odùduwà, tó bí nìyẹn. Ọmọkùnrin mẹ́ta péré tó bí nìyẹn: Olúgbọ́n, Àrẹ̀sà àti Oníkòyí. Òun lọmọkùnrin mẹ́ta. Ìyá kan ló dẹ̀ bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pè ní Yèyé Ṣùṣe, tó jẹ́ wípé alágbára bíi ẹlẹ́bọra onípa méje gan ni ẹni tá à ń sọ yìí, torí wọ́n ń gbẹ́bọ, wọ́n ń fún lẹ́bọ, wọ́n ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n ń bọ́ obìnrin tá a sọ pé ó bí àwọn ọmọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí lélẹ̀: Oníkòyí, Àrẹ̀sà, Olúgbọ́n. Olúgbọ́n làkọ́bí, followed by Àrẹ̀sà, last one ní Oníkòyí. Ọmọkùnrin mẹ́ta tí Odùduwà bí nìyí. Ó bí àwọn ọmọ obìnrin tó pọ̀ gidi gan, tó pọ̀ gan, bí 13 girls ló bí kó tó bí ọmọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ara wọn la ti rí Ìyàn Adé, Ọmọnìdẹ, Ẹjọ́, Anásìn. Wọ́n pọ̀ gidi gan láwọn ọmọbìnrin ẹ̀ tó bí gidi gan. Ẹ jẹ́ ká wá mú àwọn ọmọ tí wọ́n pè kalẹ̀ pé òun ló bí. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wọn lẹ́yẹ kankan, ká mú bóyá ìyá àti bàbá tó bí àwọn ọmọ náà, kó ba lè yé yín gidi gan. Wọ́n ní Olówù of Òwu, ṣ'Odùduwà ló bí Olówù ṣá? Àmọ̀dájú kan tí mo fẹ́ kẹ́ tún lọ mọ̀ dájú ní èní yìí ni wípé Òwu tá à ń sọ, òwú, bàbá tó ń gbin òwú, ìyẹn òwú tí wọ́n fi ń hun aṣọ, ó ń gbin òwú, òwú, ìyẹn òwú o, tó wọ́n fi ń hun aṣọ, òwú. Ṣe mọ̀ pé it is planted cotton, cotton ní òwú. Ìtumọ̀ òwú nìyẹn, ìyẹn Olówù of Òwu. Òwú, òwú ni, ìyẹn cotton wọ́n fi hun aṣọ, òwú ni. Òwú tí mò ń sọ, bàbá lówù tó ń gbin òwú, òwú òun ni. Odùduwà kọ́ ló bí Olówù, Odùduwà ò tó bí Olówù, torí Òwu tí exist lọ́jọ́ tó ti pẹ́ kí wọ́n tó di kú àbí whatever kù kí ẹni tó ń jẹ́ Odùduwà pé òun fẹ́ jẹ Olúfẹ̀. Òwu dẹ̀kẹ̀rẹ̀, ìran àrọ́mọdọ́mọ ẹni tó ń pè ní Ọbàtálá, òun ni ó tẹ Òwu lẹ́yìn odò Ọya. Òun ló ṣe sọ pé Òwu la kọ́dá. That is, Òwu is the first empire ní ilẹ̀ káàárọ̀ òjíire. Odùduwà ò tó bí Olówù o láyé, kò tó bí Olówù kó tó lálàá pé òun fẹ́ máa bímọ àbí òun fẹ́ wá jẹ olórí ní Ilé Ifẹ̀. Òun náà ti ní wọ́n ti tẹ ìlú Òwu. Àrọ́mọdọ́mọ ẹni tí wọ́n ń pè ní Ọbàtálá ní Ilé Ifẹ̀ ló tẹ Òwu tó ti pẹ́ lọ́jọ́ tó ti pẹ́.
Ọmọ obìnrin tí Odùduwà kọ́kọ́ bí, Iyùn Adé ni. Òun làkọ́bí ẹ̀ lóbìnrin, àkọ́bí ẹ̀ ní ọmọ, àkọ́bí ẹ̀ lóbìnrin. Ẹ má gbàgbé pé mo ní ó bí ọmọbìnrin tó pọ̀ because, but ó ti pẹ́ tó jẹ́ pé àwọn ọmọ obìnrin, àwọn ọmọ ọkùnrin kò dàbí àwọn ọmọ obìnrin. Rate tó máa ń rate àwọn ọmọ ọkùnrin, ó máa ń wà higher than ọmọ obìnrin. Ẹlòmíì ò tiẹ̀ rántí ìtàn, ẹ̀mí ò rántí ọmọ obìnrin èèyàn, ọmọ ọkùnrin nìkan ni wọ́n rántí. Even down to ẹni tẹ́ ń pè ní Ọ̀rànmíyàn Ọ̀dẹ́ẹ́dẹ́, aka Ọ̀rànmíyàn, ó bí àwọn ọmọbìnrin tó pọ̀, àwọn ọmọ ọkùnrin méje òun ló bí. Màá kà fún yín, ẹ ní sùúrù, ẹ má bínú pé fídíò yìí lè gùn. Mo fẹ́ mú àwọn misconceptions yìí kúrò ní kó ba lè yé yín dáadáa. Bí àtẹ̀wá wá gbọ́ kúrẹ̀kúrẹ̀ ìtàn wọn, àwa ti wá yé yín sí, tàbí ẹ lè gbìyànjú láti lọ research ẹ kó tó da pé à nǹkan tá Arẹwà ń sọ, nonsense ló ń sọ, àbí kò mọ̀ nǹkan tó ń sọ, kó tó ronú bẹ́ẹ̀ àbí kó tó conclude bẹ́ẹ̀. Mo bẹ̀ ẹ́ ni, try láti ṣe research kó tó da ọ̀rọ̀ mi nù pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ, tàbí bí mò ń parọ́, àbí mò ń sọ àsọdùn, àbí bóyá èmi náà ń pa àlọ́. Gbìyànjú láti ṣe ìwádìí tìtì ẹ náà, má da gbogbo ẹ̀ nù, mo bẹ̀ ẹ́ ni. Ìtàn ò kí ń sábà rántí àwọn ọmọ obìnrin tàbí orúkọ àbí ìyá tó tiẹ̀ bí wọn. Ọkùnrin òun ni ìtàn máa ń rántí jù ní dáadáa, tó dẹ̀ ti wà ní ayé tá a wà ní ìsinyìí ni. Kò dẹ̀ ń ṣe ilẹ̀ tiwa nìkan nírú àwọn nǹkan báyìí ti wà. Lọ́jọ́ tí aláyé ti ń jẹ́ ayé ni ó ti wà bẹ́ẹ̀. Most of àwọn irúnmọlẹ̀ tẹ́lẹ́dùmarè tó dá wá sílé ayé, ọkùnrin, male energy, ọkùnrin ló pọ̀ nínú gbogbo wọn. Ọkùnrin ló pọ̀ jù nínú wọn, not obìnrin. Àwọn obìnrin, nobody even remember them. Tí ó bá ń ṣe wípé ó níbi tí ẹni tá à ń pè ní Ọ̀ṣun ṣe jẹ́ ni, kò sí anybody tó máa retí tó máa mọ̀. Anyway, ìyẹn kọ́ ni mo fẹ́ sọ ní èní. So Odùduwà kò tó bí ẹni tó ń pè ní Olówu. Wọ́n ti ń tẹ Òwu lọ́jọ́ tó ti pẹ́. Is the first empire. Kò ń ṣe Òwu tèní o tó wà ní Abẹ́òkúta o, rárá o, tó jẹ́ orílẹ̀ Òwu gangan lẹ́yìn odò Ọya ni, lẹ́yìn odò Ọya lọ́hùn lọ́hùn. Gbogbo bí tẹ́ ń pè ní Kaduna, Kano àbí whatever, abẹ́ Olówu ni gbogbo wọn wà tó ń gba ìṣákọ́lọ̀ lọ́wọ́ wọn. Mo sọ fún yín, mo níbi tá à ń pè ní Ifẹ̀ nígbà náà, nation ni, nation tó dé gbogbo bí tẹ́ ń pè ní Egypt lẹ́nu, Ethiopia, Sudan, gbogbo ẹ̀ tẹ́rìtì, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, abẹ́ nǹkan ibì kan tó ń pè ní Ifẹ̀ ní gbogbo ẹ̀ wà. Ẹ lọ ṣe ìṣẹ̀dálẹ̀ gbogbo àwọn ibi tí mo dárúkọ ẹ̀kẹ́ wò ó, lábẹ́ ẹbẹ̀ ni ó wà. So nation ni, kò ń ṣe ìlú. Nation tó oríṣiríṣi àwọn èèyàn wà lábẹ́, tó oríṣiríṣi country wà lábẹ́, tí wọ́n sọ, tí wọ́n kì í ṣe àwa ìran káàárọ̀ òjíire. Ìyẹn lọ bẹ́ẹ̀. So Iyùn Adé òun l'Odùduwà bí, obìnrin ni o. Òun ni ó lọ fẹ́ ẹni tá à ń pè ní Ọbalẹ̀sù. Ìran ẹni tó ń pè ní Ọbàtálá nìyẹn dẹ̀ ti jáde, àrọ́mọdọ́mọ ẹ̀ ní. So ìgbà tó bá ń pe Olówu ní bàbá, tó bá ń pe Odùduwà ní bàbá Olówu, ṣé ti gbọ́ orúkọ bàbá tó bí ẹni tó ń pè ní ẹni tẹ́ máa sọ pé Asunkúngbadé ẹ, ó wá ń ké, grandfather wá gbé sórí ẹsẹ̀ ẹ, ó wá sọ wípé ó wá gbadé lé lórí, kò wá ké mọ́. Ẹni tẹ́ ń pè ní Ajíbọ́sìn, tẹ́ máa ń sọ wípé Asunkúngbadé, tẹ́ bá ń sọ̀rọ̀ Òwu, kò rí bẹ́ẹ̀ o. Kò sí kan tó ń jẹ́ pé ó sunkún gba adé, torí ìran aládé ṣẹ́ṣẹ́ fún ni bàbá ẹ̀ ti wá. Ọba Lèṣù ni bàbá ẹ̀, ní ẹni tí Iyùn Adé tó jẹ́ ọmọ Odùduwà lóbìnrin, òun ló lọ fẹ́, òun lÓdùduwà fà fún. Ó dẹ̀ ní ṣe pé wọ́n parí ìjà láàrin ìran Ọbàtálá lórí kù kò ṣe kù. Ọ̀rọ̀ ìtàn ẹ̀mí nìyẹn.
Ṣùgbọ́n àkọ́bí Odùduwà, ọmọ tó máa kọ́kọ́ bí láyé ẹ̀, tó máa fi okó abẹ́ ẹ̀ bí, Iyùn Adé ni, obìnrin ni. Òun ló lọ fẹ́ ọba Lẹ̀sù, ìyẹn bàbá Olówùú, tó bí Ajíbọ́sìn. So gbogbo story ẹ Ajíbọ́sìn wá Àsùnkúngbadé ẹ ń gbèsè rẹ̀ ẹsẹ̀, kò sí nǹkan tó jọ, kò tí in fact kò tí ẹ nídìí adé ti ìyá ẹ̀ tó jẹ́ Iyùn Adé ní. Odùduwà ló bí Iyùn Adé. Iyùn Adé ló lọ fẹ́ bàbá Lẹ̀sù, ọba Lẹ̀sù, tó bí Ajíbọ́sìn, tó tẹ ìlú Òwu, tẹ máa sọ pé ó tẹ Òwu. Ṣé ti rí pé Odùduwà kì í ṣe bàbá ẹ̀ bẹ́yẹn? Odùduwà kọ́ ló bí Olówù, kò tiẹ̀ ọmọ Odùduwà, ọmọ ọmọ ní Òwu ló jẹ́ sí Odùduwà. Òun kọ́ ló bí, ìyá ẹ̀ ló bí, kò ń ṣe bàbá ẹ̀. Ṣe ti rí pé bẹ́ẹ̀ yẹn pé ẹ̀yà àwọn ọmọ tẹ̀ ń kà fún Odùduwà yìí, máa máa sọ́lẹ̀ yẹn kọ̀ọ̀kan fún yín kó ba lè yé yín. Ìyẹn ti lọ bẹ́ẹ̀. Wọ́n tún ní pé pẹ́pẹ́ sí onísàbẹ́ Alákẹ́tù. Wọ́n ní Alákẹ́tù, ìyẹn of Kétu, ìyẹn ti wà ní orílẹ̀-èdè Benin Republic. Onísábẹ́ náà ti wà ní orílẹ̀-èdè Benin Republic àti side onípópó of Pópó, àbí ká tún pé Aláké of Ẹ̀gbáland, because àwọn tí mo dárúkọ yẹn, ìgbà kan náà ni gbogbo wọn kúrò ní Ilé Ifẹ̀ láti lọ tẹ̀síwájú. Ìdí tí mo ṣe kó wọn pọ̀ nìyẹn o, ìyẹn Alákẹ́tù. Now, báwo ni Talákẹ́tù ṣe jẹ́? Ẹ gbọ́ o. Ọmọ Odùduwà obìnrin tí wọ́n ń pè ní Ọmọnidẹ, òun ló lọ fẹ́ ọba Lóògùn. Akọ́dí wọn wà nílé Ifẹ̀, ẹ lọ bèrè ńbẹ̀. Ọba Lóògùn òun ni Ọmọnidẹ. Odùduwà ló bí Ọlọ́fin Ọ̀tẹ̀ẹ̀tẹ̀, ló bí Ọmọnidẹ. Ọmọnidẹ ló lọ fẹ́ wọn, ló lọ fẹ́ ọba Lóògùn. Ọba Lóògùn tá à ń sọ yìí gan, ta ni bàbá tó bí? Ọ̀rà, ìran Ọ̀rà, Ọ̀rà Ọ̀fẹ́, òun ló bí. Ìran ẹ̀ ló ti jáde. Ọ̀rà lórúkọ ìyá rẹ̀, ló bí ọba Lóògùn. Ọba Lóògùn ló fẹ́ Ọmọnidẹ tó jẹ́ ọmọbìnrin Odùduwà. Òun ló wá bí union méjèèjì yẹn, union ọmọ Odùduwà obìnrin Ọmọnidẹ àti union ọba Lóògùn ló produce ẹni tó ń pè ní Ṣoropásùn. Ṣoropásùn yìí, tẹ́ bá lọ gbọ́ ìtàn àwọn Kétu, ọmọ inú òun ni àkọ́kọ́ Ṣoropásùn. Àwọn mẹ́ta ni wọ́n kúrò nífẹ̀ẹ́ lẹ́ẹ̀kan náà, àbáwọn mẹ́rin, no, they are six, but anyway, ká sọ kí n sọ ti Alákẹ́tù, Onípópó, Onísábẹ́, Aláké. Aké ti wà lọ́jọ́ tó ti pẹ́. Aké kan wà tó ń sọ ìtàn ẹ̀ mọ́ ọmọọba kan ní Ọ̀yọ́. Kódà gbogbo ibi tẹ́ ń pè ní Ìbàdàn lénìí, ilẹ̀ àwọn Ẹ̀gbá ni, àwọn Ẹ̀gbá ló ní. Àwọn Ẹ̀gbá tóbi ńgbà náà tí wọ́n ní more than bí three, I mean 132 villages ló wà ní àwọn Ẹ̀gbá ńgbà náà. Kẹ́ bá lè mọ̀ pé wọ́n tóbi dáadáa, wọ́n pọ̀ dáadáa. Ibi tẹ́ ń pè ní Ìbàdàn lénìí, Ẹ̀gbá ni ló ní gbogbo bẹ̀. Ó wá àwọn yẹn ìjà ìjà létà létà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní, ìyẹn kò ń ṣe story tí mo fẹ́ sọ lénìí. So Alákẹ́tù, ṣe ti gbọ́ tó máa sọ pé ta ni tó máa ní pé Odùduwà ló bí? Odùduwà kọ́ ló bí o. Ṣe ti gbọ́ orúkọ bàbá ẹ̀ ni mo ti dárúkọ fún yín nísìnyí o. Bàbá ẹ̀ ń jẹ́ Ọba Lóògùn. Ọmọ Odùduwà obìnrin Ọmọnidẹ, òun ló fẹ́ ọba Lóògùn, ló bí Ṣurupáṣàn tó lọ tẹ ibi tó ń pè ní Kétu. Òun náà ló bí Onísàbẹ́, Onípópó. Ìyá àti Aláké tí mo sọ pé Aké ẹjọ́ nìyẹn, ó ní í ṣe pẹ̀lú Ẹ̀gbá máa ń sọ kankan ní Abẹ́òkúta, ẹjọ́ kú sáké.
Ẹjọ́ ni ẹni tó bí Aké, ẹni tí mo dẹ̀ ń pè lẹ́jọ́ yìí. Ìgbà tí èèyàn máa ní ìyàwó, ìyẹn náà tún pè ìyàwó ẹ̀ ní ẹjọ́, orúkọ ìyá ẹ̀, ìyẹn Aké. Orúkọ yẹn dẹ̀ ro ìyàwó ẹ̀ yẹn gidi gan, tó jẹ́ pé tó bá gbé ọ̀rọ̀ wá bá ọba nígbà náà, ọba ní òkè ẹ padà wá tó bá di bí ẹjọ́ 3, tó máa kó ẹjọ́ lọ, tí fanfà bá wà, tó bá máa ti délé, tó bá máa di alẹ́, á kàn ro ẹjọ́ yẹn níwájú ìyàwó ẹjọ́. Ìyẹn máa wá ṣe kíni, ìyẹn máa wá sọ pé ok, opinion mi lélẹ̀, báyìí báyìí báyìí. Tó bá dẹ̀ máa táwọn ohun tó lẹ́jọ́ bá dẹ̀ padà wá, tí kábíyèsí bá dẹ̀ sọ, tó bá based on ọ̀rọ̀ tí advice tíyàwó fún yẹn, àtẹni tó lọ̀rọ̀ àtẹni tí wọ́n mọ̀rọ̀ ẹ̀ wá, inú gbogbo wọn máa dùn. Ó máa rí ẹjọ́ dáadáa, torí kò ní ẹni tó jẹ̀bi àbẹ́ni tó jàre kò ní sọ pé òun ló jẹ̀bi. Ó máa ń dá ẹjọ́ yẹn equally, tó jẹ́ pé ẹni tí wọ́n tẹ̀ mọ́rọ̀ ẹ̀ wá gan máa tún wà happy pẹ̀lú judgement yẹn. Orúkọ yẹn ro ìyàwó ẹjọ́ dáadáa. Òun ló fa appraise àbí phrase ẹjọ́ kú sáké. Àwọn Ẹ̀gbá lè ti gbàgbé lọ́jọ́ tó ti pẹ́. Ìyẹn story fún joy míì. Ṣé ẹ ti rí wípé bàbá ẹni tí mo ṣe ti rí pé mo ti ń to gbogbo ẹ̀ fún yín kẹ́ bá lè mọ̀ wípé àwọn ọmọ tó ń pè ní Odùduwà yìí gan kò ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ ibi èyí tó funny sí mi jù, òun ni Ọba of Benin, Aláàfin of Ọ̀yọ́. Ó máa ń funny sí mi, ó máa ń funny sí mi tó máa ń sọ pé Ọba of Benin, wọ́n tún máa kà lọ́mọ Odùduwà, wọ́n kà ní ọmọ èèyàn kan tó ń pè ní Ọ̀kànbí tí kò exist níbì kankan. Wọ́n tún wá ka Aláàfin, wọ́n tún kọ, wọ́n ka oní ọba of Benin. Èmi máa ní Odùduwà ló bí, èmi máa ní pé òun ni ó pẹ̀lú ọmọ méje tí ọmọ ọmọ tí ọmọ tí Odùduwà bí tó bí. Wọ́n máa ló bí Ọ̀kànbí, Ọ̀kànbí ló wá bí ọmọ méje. Wọ́n wá ka ọmọ méjèèjì, wọ́n á ka ọba of Benin, wọ́n ka Aláàfin of Ọ̀yọ́. Èmi ìdẹ̀kẹ̀rẹ̀ máa sọ wípé Odùduwà ló bí àwọn ọmọ méjèèjì, kò ní sọ ti Ọ̀kànbí. Àti kínní àti kejì, fáfáfá fáò, kò sí nǹkan kan tó ń jẹ́ Ọ̀kànbí. Odùduwà ò bí ọmọ kankan tó ń jẹ́ Ọ̀kànbí, kò sí nǹkan tó jọ. Ọmọkùnrin mẹ́ta péré ló bí ilé ayé ẹ̀: Olúgbọ́n, Àrẹ̀sà àti Oníkòyí lọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó Odùduwà bí. Wọ́n ní ìyá ó wà nílé Ifẹ̀ tó ń gbẹ́bọ lórí ètò tó ní orí ìyàwó ẹ̀ lójoojúmọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ notice pé ẹni tó ń pè lÓdùduwà yìí gan kò ń ṣe òrìṣà. Ẹ notice pé kò sí ọdún kankan àbí àwọn kan tó ń sọ pé bí wọ́n ń sìn tí wọ́n venerate ẹ̀. Mò ń sọ in the sense that bí Ògún oní followers ẹ̀, Èṣù láàlú, Èṣù gan mo sì máa wá sọ ìtàn ẹ̀. Ọ̀dàrà ó lórúkọ ìyá o, lórúkọ bàbá ńlẹ̀ Ifẹ̀. Mo mí ni òrìṣà ní o, mi ò sọ tí irúnmọlẹ̀ tó ti kọ́kọ́ wá. Ó nídìí gbogbo ọ̀rọ̀ wà nílé Ifẹ̀, ò kì í sọ ọ̀rọ̀ jáde ni. Òun ló bá wa débi tá a délé ní tí gbogbo àlọ́ ṣe ń di ìtàn mọ́ wa lọ́wọ́. Ó nídìí etí tàn wá bá máa yanjú, Ifẹ̀ yìí náà la máa padà sí. Ibi tó tún wá funny ni wípé gbogbo àlọ́ tó dìtàn yìí náà, Ifẹ̀ ní gbogbo jágbádá títí náà ti ń jáde jù. Àmọ́ àwọn gan ti ń gbọ́n lè ní wọ́n ti mú díẹ̀ díẹ̀, wọn ò lè mú tán torí pé àwọn ọmọ wa ìsìn yìí àti gba ẹ̀sìn méjì tó ń gbé wá yìí, wọ́n ti wọ̀ wá lórí. Tó bá lọ Ilé Ifẹ̀ kó fẹ́ lọ ṣe ìwádìí, tó bá débẹ̀, tó bá béèrè lọ́wọ́ wọn, báwo ni Odùduwà àbí kíní kan ṣe jẹ́, kí ni ìwọ gbọ́ tẹ́lẹ̀, àbábàbàbàbà, ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ló bó ṣe sọ ìgan ló ṣe rí. Nǹkan tí Ifẹ̀ máa sọ fún ẹ nìyẹn. Ó nídìí láti lọ ṣàwọ láti ṣe kíni múlẹ̀ àbí súwẹ̀ kó gbọ́ ohun Ifẹ̀. Ohun Ifẹ̀ náà fi lè sọ ìtàn tó yàn tó yanjú nílé Ifẹ̀. Ifẹ̀ kẹnu. O lè lọ Ifẹ̀ kó o fẹ́ lọ wá ìdí tó fẹ́ mọ̀ tán Ọbàtálá, kó lọ máa bá ọba lùrù àbọ̀bà jíó. Kò lè kò ń ṣe kò ń ṣọ̀nà ẹ̀, kò ń ṣọ̀nà ẹ̀.
Akọ́dípọ̀ ìyẹn fúnjọ́ ẹ̀mí àti Ọ̀kànbí wọn ló bí ọba of Benin àbí Aláàfin of Ọ̀yọ́ àbí p'Odùduwà ló bí. Kò sí nǹkan tó jọ. Ẹ jẹ́ ká yànnàná ẹlẹ́yẹ kankan. Ẹ jẹ́ á lọ sí Bìíní o. Ẹ̀yin Bìíní, ẹ káàsán, ẹ ǹlẹ́ o. Ẹ jọ, ta ní ọba of Benin alákọ̀ọ́kọ́ gan náà? Ah, wọ́n ní Benin ní Ewéka. Ta ni bàbá Ewéka yìí o? Ah, Ọ̀rànmíyàn ni. Ọ̀rànmíyàn ni bàbá tó bí Ewéka tí ń jẹ́ ọba of Benin alákọ̀ọ́kọ́. Òkè o, ẹ kọ sílẹ̀ o. Wọ́n ti ní Ọ̀rànmíyàn ló bí ọba of Benin yẹn, Ewéka. Ẹ ṣe, ẹ̀yin Benin. Ẹ jẹ́ àti sáré dé Ọ̀yọ́ o. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀ ǹlẹ́ o. Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ àkínwá ká má lárùn kan. Bí Jàgbòrò ṣe jẹ́ ti Ìbàdàn ní ẹ̀tàn ló ṣe jẹ́ ti Ọ̀yọ́. Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ lọ. A sọ̀rọ̀ báyìí míì níjọ́ kejì, àwọn Ọ̀yọ́ náà yẹn ò lè ẹ́bà mọ ibi tọ́yọ́ ń lọ. Ẹ̀tàn òun ni àrùn wọn lọ́yọ̀ọ́. Ẹ̀yin Ọ̀yọ́, pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, ta ní ọba àkọ́kọ́ gan-an? Ta ní Aláàfin gan alákọ̀ọ́kọ́? Ìtìdà kan ní wípé wọ́n lè ní Àjàká tàbí kán dárúkọ Ọ̀rànmíyàn. Kán bá ní Àjàká, Àjàká yìí o, ta ló bí? Ká ní bàbá ẹ̀? Wàá máa gbọ́, Ọ̀rànmíyàn ni. Ta ni ìyá ẹ̀? Majority àwọn Ọ̀yọ́, wọn ò mọ orúkọ ìyá tó bí Ọ̀rànmíyàn, I mean, tó bí Àjàká. Nífẹ̀ẹ́ wọ́n ń pe obìnrin kan ní Àtìbà. Ẹ lọ ilé Ifẹ̀ dọ́là, ó wà ń bẹ̀. Kì í ṣe Àtìbà tó later tí èèyàn kan jẹ́ Àtìbà tó later jẹ́ Aláàfin lọ́yọ̀ọ́, rárá o. Ní Ilé Ifẹ̀, ọmọbìnrin kan wà ń bẹ̀ tó ń jẹ́ Àtìbà láyé ìjọ́un. Òun ló bí Àjàká, òun ló bí Àjàká, ló bí. Mo ń bọ̀. Àtìbà lórúkọ ìyá tó bí Àjàká. Ẹ̀yin Ọ̀yọ́ tẹ́ bá mọ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ kọ́lẹ̀. Ókè o, Àjàká yìí o, ta ni bàbá ẹ̀ gan-an? Wọ́n á ní Ọ̀rànmíyàn ni. Ṣé ẹ mọ̀ pé ó ti di méjì tán ti dárúkọ Ọ̀rànmíyàn bẹ́ẹ̀ yẹn? Àwọn Bìíní wọ́n ní Ewéka pé bàbá ẹ̀ ní Ọ̀rànmíyàn. Àwọn Ọ̀yọ́ ní Àjàká pé bàbá ẹ̀ ní Ọ̀rànmíyàn. Ó ti jẹ́ méjì bẹ́ẹ̀ yẹn. Ìkíní ni wípé tẹ́ ẹ bá ní Odùduwà ló bí ọba of Benin, ló tún bí Aláàfin, báwo ni bàbá tẹ́ ẹ sọ pé ó bí mi ṣé ẹ tún wá bí ọmọ tẹ́mi bí? Tẹ́ bá ní Odùduwà ló bí Ọ̀rànmíyàn, how come tó Odùduwà ṣe bí Ọ̀rànmíyàn, tó the same Odùduwà tẹ́ bá tún sọ pé òun ló tún wá bí ọmọ tí Ọ̀rànmíyàn bí? Àwọn Bìíní tẹ́ ẹ dárúkọ, wọ́n ní Ọ̀rànmíyàn ní bàbá tó bí Ewéka. Àwọn Ọ̀yọ́ tẹ́ ẹ dárúkọ, wọ́n ní Ọ̀rànmíyàn ní bàbá tó bí Àjàká. So báwo wá ní ẹ ṣe wá sọ wípé Ọ̀rànmíyàn tẹ́ ẹ claim pé Odùduwà bí ṣe tún wá bí Ewéka àti Àjàká àti Ọ̀yọ́? How come tí bàbá mi ṣe tún bí àwọn ọmọ tèmi bí again ni o, tẹ́ ń ka bàbá mi pé òun ló tún bí ọmọ tí mo bí? Ṣé ẹ ti rí pé kò sí làákàyè inú yẹn? Tẹ́ bá tún wá sọ pé Ọ̀kànbí ni ó bí Ọ̀rànmíyàn, kò ń ṣe pé grandson ni Ọ̀rànmíyàn jẹ́ sí Odùduwà. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ lọ mọ̀ lámọ̀dájú pé kò sí nǹkan tó jọ. Mò ń farabalẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ má bínú pé fídíò eléyìí long. Mò ń farabalẹ̀ sọ ni káwọn misconceptions kankan tó tiẹ̀ ń rùn létí èèyàn kó tiẹ̀ mú kúrò ní ìtàn wa ná, ká tó bá bọ́ sí ìtàn gidi. A lot of misconceptions wà tí mo fẹ́ kọ́kọ́ mú kúrò nínú gbogbo ìtàn wa kí n tó wá sọ ìtàn gidigidi gangan. Ìgbà yẹn ni ìtàn gidi tí wọ́n máa sọ máa yé wa. I need to speak on these misconceptions first, clear everything before I now say the real history. If I say I should go ahead and say the real history, lots of you people will say, "Ah, it's a lie," ìgbà kan nobody will take it serious.
So that's why it is better we address all these misconceptions back and forth before we now go to the real history. Back to what I'm saying. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní Ọ̀kànbí ni wípé grandson ní Odùduwà jẹ́ sí, ní Ọ̀rànmíyàn ló jẹ́ sí Odùduwà, mo fẹ́ kẹ́ tún mọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹni tí wọ́n Ọ̀rànmíyàn yìí ó later jẹ́ Ọ̀ọ̀ni ní Ilé Ifẹ̀ lẹ́yìn o tó Odùduwà kú. Òun ni Ọ̀ọ̀ni kẹfà. So between Odùduwà, kẹ́ ẹ sọ pé òun ni grandfather ẹ̀ àbí òun ni bàbá ẹ̀, either of the two, between Odùduwà and the entity ìyẹn Ọ̀dẹ́dẹ́, Jẹ̀gbẹ́ Ọ̀dẹ́dẹ́ ni orúkọ ẹ̀ nílé Ifẹ̀. Ìpé èèyàn ń bí ọmọ, èèyàn sọ ọmọ lórúkọ, Ọ̀dẹ́dẹ́ ni wọ́n sọ. Wọ́n fún un ní nickname Ifẹ̀, Jẹ̀gbẹ́ oníwàhálà, ọmọ kan tó stubborn gidi gan ni. Nígbà tí ìyá ẹ̀ bí, kò gbọ́njú mọ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ kú. Ṣọ̀ǹgẹ̀là gan kò gbọ́njú mọ́ ìyá ẹ̀, ọ̀rọ̀ bòmí nìyẹn náà anyway. Ṣùgbọ́n òun lè ń pè ní Ọ̀rànmíyàn. Òun ló sọ ara ẹ̀ ní Ọ̀rànmíyàn ìyẹn later later on, gbà tó jẹ́ ọba tán, tó di Olúfẹ̀ tán, later nìyẹn. Ṣùgbọ́n pé wọ́n sọ ọmọ lórúkọ tó ń bi Ọ̀dẹ́ẹ̀dẹ́ ni. Ẹ̀mọ́ ẹ jẹ́ kí n máa pè ní aka Ọ̀rànmíyàn tí gbogbo yín mọ̀ ọ́ sí. Between Odùduwà àti Ọ̀rànmíyàn yìí o, five ọba ló ti jẹ ní Ilé Ifẹ̀. Nínú ọba kan tó jẹ ń pè ní Ògbógbódìrín, àbí kí n tiẹ̀ ka wọ́n ṣe jẹ́. A máa ka Odùduwà lákọ̀ọ́kọ́, a máa ka Kùtùkùtù ọba Ògbò lẹ́ẹ̀kejì, a máa ka ẹni tó ń pè ní Ògún ló jẹ́ Ọọ̀ni tàbí Olúfẹ̀ tàbí Ọlọ́fin ìkẹta. Ẹ má gbàgbé, mo ní Odùduwà, Kùtùkùtù ọba Ògbò, Ògún ìkẹrin, ọba Lùfọ̀n Ògbógbódìrín ìkarùn-ún, ọba Lùfọ̀n Aláyémọrẹ ìkẹfà, òun wà ní Ọ̀rànmíyàn tẹ́ ẹ̀ ń sọ. Ṣẹ̀rí láàrin Odùduwà sí Ọ̀rànmíyàn, ṣe ti pé ọba márùn-ún ló ti jẹ before kó tó dé. Between Odùduwà and the person called Ọ̀rànmíyàn, five kings ló ti jẹ, tí kan nú wọn tiẹ̀ ń jẹ́ Ògbógbódìrín ọba Lùfọ̀n tán ní ó gbó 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 dé, ó tún wá di irin, ó reign for long, for long time. So báwo ni Odùduwà ṣe wà láyé nígbà tí wọ́n bí Ọ̀rànmíyàn, tó jẹ́ pé ọba márùn tó tiẹ̀ tán pẹ́ lórí oyè wọ́n jẹ? How is Odùduwà supposed to be alive when Ọ̀rànmíyàn is alive? Nothing like that. Ọ̀rànmíyàn kò gbọ́njú mọ́ ẹni tó ń pè lódù. Odùduwà ò tiẹ̀ rí sójú, òun gan ò dúró Odùduwà sójú. Odùduwà ti kú lọ́jọ́ tó ti pẹ́ kó tó bí ẹni tó ń pè ní Ọ̀rànmíyàn. Bàbá Ọ̀rànmíyàn gan ò rí lè pẹ́. Táwa ni wọ́n ń pè ní bàbá ọmọ Ọ̀rànmíyàn? Ògún ló bí Ọ̀rànmíyàn. Lákànjẹ Lákànjẹ́ níbi ìyá tó bí Ògún ló bí, Ògún ló bí. At least Bírítíkó Ògún, òun ni àbúrò ìyá ẹ̀. Kò sí nǹkan kan tó jọ wípé Odùduwà ló bí. Kò gbọ́njú mọ́ Odùduwà, kò sí láyé. Wọn tẹ̀tí lálàá kan fẹ́ sun orun ẹ̀ kan fẹ́ bí Odùduwà ti kú. Ọba márùn ló wà between òun àti Odùduwà. Odùduwà was not alive when the person called Ọ̀rànmíyàn was born. He was not alive. Wọn ò bára wọn. Ẹ lọ mọ̀ yẹn ní àmọ̀dájú láti ní ìlọ. Ọba kẹfà òun ní Ọ̀rànmíyàn ní Ilé Ifẹ̀. Ọba márùn jẹ lórí ẹ̀ kó tó kàn án. So báwo ni Ọ̀kànbí àbí Odùduwà ṣe wá bí Ọ̀rànmíyàn? Tẹ̀lẹ̀ tún sọ wípé o tàlẹ̀ tún lọ sí Benin àti Ifẹ̀ àmì àti Ọ̀yọ́, tẹ́ claim pé tẹ̀ka ní orúkọ pé ọmọ ẹ̀ ni, tó jẹ́ pé àwọn yẹn dé adébẹ̀, àwọn yẹn sọ fún wa wípé Ọ̀rànmíyàn ni bàbá tó bí Ewéka ní ọba of Benin.
Ọ̀rànmíyàn ni bàbá Àjàká tí ń jẹ́ Aláàfin of Ọ̀yọ́. So báwo ni Odùduwà ṣe bí? Báwo ni Ọ̀kànbí ṣe bí? Ìyẹn mo sọ pé mo ti clear ìyẹn ní ìsinyìí. Ìyẹn ti wà clear. Àti gbogbo ara mọ ẹni tó bí Tẹ̀là, ìyẹn Aláàfin Tẹ̀là tí aka Ṣàngó. Ìpínyàn bí ọmọ, èèyàn sọmọ ní orúkọ. Tẹ̀là ní orúkọ ẹ̀ tí bàbá rẹ̀ sọ. Àwọn family ìyá ẹ̀ tí ń jẹ́ Tápà lọ́hùn, àwọn ilé ń pè Tápà, àwọn ní ibẹ̀ ní orúkọ Ṣàngó tó ti jáde. Kódà ìyá ẹni tí mo pè ní Àtìbà pé ó jẹ́ ìyá Àjàká, òun ló tọ́ Tẹ̀là dàgbà, òun ló tọ́ ní Òtúfẹ̀. Story Tẹ̀là kan ni mo wá sọ, ṣùgbọ́n mo ti yànnàná Ọba of Benin tẹ máa ń kà mọ́ ọmọ Ọ̀kànbí àbí mọ́ ọmọ ọmọ Odùduwà àti Aláàfin ti Ọ̀yọ́. Kò síbi táwọn méjèèjì ti tan mọ́ ẹni tó ń pè ní Odùduwà o. Odùduwà kọ́ ló bí Ọ̀rànmíyàn. Odùduwà ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni tó ń pè ní Ọ̀rànmíyàn. Àwọn Ọ̀yọ́ tó máa ní ẹ bàbá láwọn ní Odùduwà, bàbá ńlá yín kọ́ lódùduwà, kò mọ yín rí, kò mọ Ọ̀rànmíyàn tó tẹ̀ ìlú yẹn rí. In fact, ìlú tí Ọ̀rànmíyàn tẹ̀, Ẹyẹ ó ní, is a camp, like a military camp ní Ẹyẹ ó ní, Ẹyẹ ó òun ni. Ìgbà tí Ògún tó dẹ̀ bọ́ sórí àpèrè ló bí ẹni tó ń pè ní Ọ̀rànmíyàn. Òun kọ́ ló tọ́, torí kò pẹ́ bó ṣe bí gbàrà òun ló ṣe lọ bí a month or 2 months thereabout. Ẹni tó ń pè ní Ọbalùfọ̀n Gbogbo Dìrín, àkàtà ẹ̀ ní wọ́n ti, òun ló tọ́ ẹni tó ń pè ní Ọ̀rànmíyàn, ìyẹn Ọ̀dẹ́dẹ́ aka Ọ̀rànmíyàn. Ògbógbòdìrín ló tọ́ dàgbà. Gbà tó dé dàgbà tó jẹ́ pé òun náà fẹ́ jẹ́, òun ló rán ọ lọ sí àwọn iṣẹ́ tó kù, òun ló rán ọ lọ, òun ló rán Ọ̀ràn Ògbógbòdìrín ló rán Ọ̀rànmíyàn jáde lọ sí ibi tí à ń pè ní Benin lè ní and the rest. Mo ti sọ bàbá tó bí Ògún ni, kò ní kankan ṣe pẹ̀lú Ọ̀rànmíyàn, ò ní kankan ṣe pẹ̀lú Odùduwà. He has no alliance or ṣe àwọn tó kù tí mo sọ tẹ́lẹ̀. Mo ń sọ wípé obìnrin ọmọ Odùduwà ló fẹ́ àwọn ìyẹn. Ìyí Ọ̀rànmíyàn yìí o àti Aláàfin àti Benin, wọn ò ní alliance tàbí connection kankan mọ́ ẹni tó ń pè ní Odùduwà. Ọ̀rànmíyàn tó jẹ́ bàbá ńlá wọn, Ògún ni bàbá tó bí ní Ilé Ifẹ̀. Ẹni tó ń pè ní Ògún ló bí lọ́mọ. Ìyá ẹ̀, mo ti sọ ìyá ẹ̀ lákànán jẹ́, kò sí kankan, kò ní kankan ṣe pẹ̀lú Odùduwà. Mo ti sọ yẹn bẹ́ẹ̀ yẹn. Mo sọ síwájú, mo ní wípé ẹ̀yin tẹ́ máa ń sọ pé Odùduwà bímọ méje àbí Ọ̀kànbí bímọ méje, kò sí kankan tó ń jẹ́ Ọ̀kànbí ìyẹn, mo fagilé yẹn. Kò sí kankan tó dẹ̀ ń jẹ́ pé Odùduwà bí ọmọ méje, kò rí bẹ́ẹ̀, wọ́n ń gbé síra wọn ni. Ẹni tí à ń pè ní Ọ̀rànmíyàn ló bí ọmọ ọkùnrin méje, ó bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ obìnrin o, ṣùgbọ́n èyí tó jẹ́ àwọn ọmọ ọkùnrin ẹ̀ ni wọ́n ń pè ní ọmọ ọkùnrin méje ló bí. Ẹ jẹ́ n kà fún yín. Ó bí Láfogído, ó bí Àjàká ìkejì, ó bí Ewéka three, ó bí Tẹ̀là yẹn Ṣàngó mẹ́rin, ó bí Ládọjọ́ Ògún márùn-ún, ó bí Lájàmísàn gbàtí ó tètè gorí oyè ni ó bí Lájàmísàn, ó bí Òkò. Òkò òun ni Olókò of Òkò, Òkò Ọ̀rànmíyàn. Mo sọ pé àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ orúkọ ìlú yẹn àbí nǹkan bẹ́ẹ̀ yẹn for the first time ni. Òkò Ọ̀rànmíyàn lápẹ́ ìlú yẹn wà ní, is it Extreme of Ọ̀yọ́ today àbí of in Ọ̀ṣun? Òkò Ọ̀rànmíyàn wà. Go and research it pé kí ló ìlú wo ló ń jẹ́ Òkò, ọba wo ló ń jẹ́ Òkò. Ọmọ Ọ̀rànmíyàn ni. Ọmọ ọkùnrin méje tó bí nìyẹn. Ó bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ obìnrin o. Mo sọ síwájú pé àwọn ọmọ obìnrin ò kì í sábà wà nínú ìtàn lọ́jọ́ tó ti pẹ́ ni, even outside àwa tá a wà Nàìjíríà àbí tá a jẹ́ tribe Yorùbá. Lot of histories or other tribes are like that as well. Ọmọkùnrin ó máa ń sábà wà lórí ọmọ obìnrin lọ́tàjọ́ tó ti pẹ́ ló ti rí bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ mi yé yín? Mo ti yànnàná ẹ̀ fún yín. Kódà ìgbà tí Ọ̀rànmíyàn gan bọ́ sórí àpèrè, gbogbo àwọn tó jẹ ọba tán tí ò jọba yẹn, gbogbo wọn ni wọ́n bí ọmọ tí wọ́n fún gbogbo àwọn ọmọ wọn náà ní adé o. Sọ̀rọ̀ mi yé yín? Adé ìṣẹ̀ǹbáyé wà, ìyá adé wà. Àwọn ọba míì, most of àwọn ọba gan ni wọ́n ní adé méjì méjì. Èyí tó ń sọ pé Àsìkúngbadé Òwu yẹn, Ajíbọ́sìn Àsìkúngbadé yẹn, nonsense lèmi rí ọ̀rọ̀ yẹn sí, because ìdílé aládé ṣẹ̀ṣẹ̀ fún ni bàbá ẹ̀ ló ti wá. So kò ní nǹkan kan ṣe, kò nídìí adé tí Odùduwà máa fún ìyàn adé tó jẹ́ ìyá ẹ̀ tí ń ṣe ọmọ Odùduwà. Kò nídìí adé tí Odùduwà fún ìyá ẹ̀ tó jẹ́ ọmọ ẹ̀, kò ní ìdí ẹ̀. Adé ìdílé aládé ṣẹ̀ṣẹ̀ fún ni bàbá ẹ̀ ti wá. Wọ́n ní adé gidi gan nínú Ọbàtálá, wọ́n ní adé gidi gan níbẹ̀ tó jẹ́ wípé ní ọmọ Ọbàtálá kan wà ní Fọ́n Ọ̀ṣun, èyí tó máa ń pe pòwe kan nífẹ̀ẹ́ Ọ̀yọ́ wípé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fún Aláàfin. Bẹ́ẹ̀ ni ẹni tí wọ́n sọ pé wọ́n gba adé fún yẹn, ó wà ní Ifọ̀n Ọ̀ṣun. Ifọ̀n Ọ̀ṣun ni ibẹ̀ lọ́n ti ń ṣọdún ajé ní ọdún adé ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Èyí tí wọ́n sọ pé ọ̀rọ̀ gún làpó ládé kò ní kankan tó ń ibo ló ti rí. Ibi tádé pọ̀ sí òun ni ọba tí mo sọ pé wà ní Ifọ̀n Ọ̀ṣun yẹn. Ibẹ̀ lọ́n ti rí adé kan gbà fún Aláàfin, torí Aláàfin ò ládé nítòótọ́. Adé tó wà ní Ọ̀yọ́, adé aládìkún white ṣẹ̀ṣẹ̀ fún tí wọ́n gbà fún tí yẹn fún àti nígbà tó ń sunkún adé. A ní tòótọ́ Ọ̀rànmíyàn ó ní problem láti fún àwọn ọmọ ẹ̀ ní adé yẹn, àwọn ọmọ méjèèjì tí mo sọ yìí. Nígbà tó gorí oyè tán, he has a problem, and the problem is adé tó jẹ́ ti tó bá fẹ́ ṣe ìyá adé ní Ọ̀yọ́, ní Ifẹ̀, wọ́n máa ń mú nǹkan kan láti ara adé Arè tí ń jẹ́ adé Ọ̀ràn Ifẹ̀, àti adé ṣẹ́ṣẹ́ fún tó jẹ́ adé tí Ọbàtálá tó lò, àti adé kan tí torí even Odùduwà ò rí adé lò nígbà tó jẹ́ ọba. Adé Arè àwọn Ọ̀rànfẹ̀ ló ní orílẹ̀ oríta, iná lójú iná lẹ́nu, atúká má ṣe é ṣàjọ. Òun ní oríkì Ọ̀ràn Ifẹ̀, iná ni gbogbo ara ìkìkìdá iná. So torí pé iná yẹn ní small tí ó lè wà provoke iná tí máa yọ, tó máa yọ lẹ́nu ájò gbogbo ilé. Ṣe mọ̀ pé koríko ló fi ń kọ́lé láyé àtijọ́? So orí òkè ọ̀rà yẹn ni Ọ̀rànfẹ̀ gbé jù. Ó dẹ̀ travel lọ sí different regions outside the country that we call you in Nigeria today. He went to a lot of black nations that were then láti lọ ṣòwò, láti lọ gbogbo ibi tó lọ, ó bí wọn bẹ̀ náà tó tẹ̀dó síbẹ̀ náà. Tó bẹ́ẹ̀ ló ṣe rí. Òun ló ní Àrè. Ìgbà tó bá Ọbàtálá jẹ Olúfẹ̀, ìyẹn ò lo Àrè tó jẹ́ ti kìíní, òun ní adé tiẹ̀ tó jẹ́ adé ṣẹ́ṣẹ́ fún. Ìgbà tó Odùduwà tó máa dínkù, tó máa gba ààyè, tó máa ṣe gbogbo ẹ̀, òun kò rà déédéé, torí Ọbàtálá, obviously Ọbàtálá sì jẹ́ ọba. Kò sí kankan tó jẹ́ pé bóyá wọ́n jà ìlú sẹ́pàdé tó ń pé wọ́n jà, wọ́n kógun wọ̀lú, kó wọ́n ja ogun kankan nílé Ifẹ̀. Kò sí kankan tó ń jẹ́ pé bóyá Odùduwà, àwọn Odùduwà àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ bá Ọbàtálá jà, ajagun. Kò sí kankan tó jẹ́ ó wá win Ọbàtálá, nothing like that. Ọbàtálá was still the Olúfẹ̀ till the day he die. Ìyẹn ọba lè tó jẹ́ àkọ́bí àbí ojúṣe bíi mọ́gàjì Ọbàtálá. Wọ́n ṣe ní méjì ní ọba Ọlọ́fin òde, Ọlọ́fin ìta. Ìta ní t'Odùduwà, Ọlọ́fin inú ilé òun ní Ọbàtálá. Ṣé ẹ mọ̀ wípé láyé ìgbà yẹn kò sí anybody tó máa ń rí ojú Ọ̀ọ̀ni láyé ìgbà tí mo sọ yẹn? Àwọn aráàlú gan wọn ò kí wọ́n kàn gbọ́ pé wọ́n ti jọba ní ta náà fi jọba, wọn ò ní rí sójú. They don't know. That is how it was then, and there's a reason for that, which probably next time I will say that just little. Èyí tó gbìyànjú láti ṣe nínú adé ìyẹn Odùduwà, òun là ń pè ní adé idẹ, tó dẹ̀ wà ní ìlú tí wọ́n ń pè ní Ìdànrè. Ó wà lọ́wọ́ Ọwádànrè Jẹ́ ní dọ̀la ọlọ́la yìí, òun ni adé idẹ yẹn wà ń bẹ̀. Òun ládé kan tó jẹ́ wípé wọn kì í sábà dé ní Ìdànrè. Tó bá yẹ pé I think it's like once or twice tí ọba bá ti jẹ ló máa ń dé adé yẹn throughout the reign. Adé yẹn orí kékeré bá adé idẹ, idẹ ló fi ṣe orí kékeré tó jẹ́ wípé tó bá gbé sí orí ọba yẹn báyìí, security máa ń ṣọ́ bí security pọ̀pọ̀. Tó bá fẹ́ gbé adé yẹn jáde ní Ìdànrè, security máa ń pọ̀ tí wọ́n máa ń gbà. Adé yẹn dẹ̀kẹ̀rẹ̀ orí kúnkúlú bẹ́ẹ̀, tó bá gbé sórí ọba yẹn báyìí, tó bá bẹ̀rẹ̀ sí ní pègèdè, tó bẹ̀rẹ̀ sí ní pohùn ẹ̀ sí, á lè bẹ̀rẹ̀ sí ní ṣàn wálẹ̀, á bẹ̀rẹ̀ sí ní ṣàn wálẹ̀. Adé Odùduwà ní adé idẹ ni, ó wà lọ́wọ́ Wádànrè. Tí àbúrò Odùduwà tó gbé kúrò nífẹ̀ẹ́ nígbà tí wọn ò jẹ́ kó jẹ ọba, ó wá bínú pé kóun kúrò lórí àpèrè àbí kíníkan kìnìkan, ó fi rẹ̀, ó fọ̀sà ara ẹ̀ fi rẹ̀ síbẹ̀ pé òun fẹ́ ṣadélé, pé kàn fọ òun jẹ gbàtàgbà tó Odùduwà ṣaláìsí tán. Ó ṣe kí ni, ó jókòó, ìyẹn àbúrò Odùduwà yẹn, ó jókòó síbẹ̀. Wọ́n wá lé àwọn àgbààgbà bá ní rárá o, ìgbà o, àwo o. At the end of the day, ó ṣe wọn sáà gbà tó máa kúrò, ó kó oríṣiríṣiríṣi nǹkan, ó gbé adé yẹn. Ìdí nìyẹn tó jẹ́ wípé later tí Odùduwà gan, àmì tí Ọ̀rànmíyàn gan tó fẹ́ ṣe kínní, kò rádé fún àwọn ọmọ tiẹ̀, because wọ́n láti mú nǹkan kan nínú mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà yìí láti fi ṣe adé, láti fi ṣe ìyá adé. Àtìgbà tó Odùduwà ti ń jọba ló ti rí bẹ́ẹ̀. Tẹ́lẹ̀, gbogbo àwọn tí mo kà lẹ̀, gbogbo wọn ni wọ́n ní adé wọn, gbogbo wọn náà bí ọmọ tó lè fún àwọn ọmọ wọn ní adé lẹ́yẹ kọ̀ọ̀kan. Gbogbo wọn, Odùduwà nìkan kọ́ ló fáwọn ọmọ tẹ̀ ládé, gbogbo àwọn tó kù náà bí gbogbo wọn bímọ. Ọ̀rànfẹ̀ bí ọmọ tó pọ̀, ó fún gbogbo ọmọ ẹ̀ ládé. So tí ọmọ Ọ̀rànfẹ̀ tó bá fẹ́ ọmọ Odùduwà, ó dádé méjì nìyẹn. Tí ọmọ Ọbàtálá tó ládé tẹ́lẹ̀ tó bá fẹ́ ọmọ Odùduwà, ó dádé méjì nìyẹn. Tó bá fẹ́ ọmọ Ọ̀rànfọ̀, ó dádé méjì nìyẹn. Wọ́n ń fẹ́ra, obviously ọmọ ilé máa fẹ́ ilé, afẹ́ ilé afẹ́, wọ́n máa fẹ́ra wọn ni, wọ́n máa fẹ́ra wọn níbẹ̀ ni. So obviously tó máa bọ́ yẹn fẹ́ra wọn ní gbogbo wọn dẹ̀kẹ̀rẹ̀ aládé ni gbogbo wọn. So obviously adé máa, àwọn ọmọ yẹn máa ní, àwọn ọmọ tó máa ń bí yẹn, àwọn máa ní adé méjì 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 méjì, which is the fact, which is what, that's the fact. Gbogbo wọn bímọ, aládé ni gbogbo wọn. Gbogbo àwọn ọmọ wọn náà máa gbadé, adé méjì méjì làwọn ọmọ náà máa gbà. So ẹ Odùduwà fáwọn ọmọ ẹ̀ ládé, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ lọ. Ṣé Ọ̀rànfẹ̀ fún àwọn ọmọ tiẹ̀ ládé, àbáwọn ọmọ Ọ̀rànfẹ̀ òtẹ̀lú? Ṣé Ògbógbójìnrìn kò bímọ? Òun kọ́ ló bí Aláyémọrẹ? Aláyémọrẹ tó fẹ́ tó tẹ kí ló ti ń pe ìlú ṣé Ẹ̀fọn Alààyè kọ́ ni Aláyémọrẹ tẹ̀? Ṣé wọn ládé? Ṣádé Odùduwà gbàtà àwọn èèyàn gbàtẹ́ pé gbogbo wa à ń pariwo, àwọn báyìí ń pariwo lẹ́yìn ọmọ Odùduwà, ọmọ Odùduwà. Odùduwà kọ́ ló bí gbogbo everybody. Ètò Odùduwà ọba tiẹ̀ ní kankan ṣe, á máa pariwo kiri pé Odùduwà ń rí mi. Mo rántí gbàdá Aláàfin, bàbá Aláàfin tó gbèsè kọ́ ló bá mi fọ̀rún kẹ́ wọn. Ọmọ Odùduwà, Ọ̀rànfẹ̀, Ọ̀rànyàn, ọ̀ṣẹ̀ gbà bàbá tí máa ní Ọ̀rànyàn, kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Odùduwà ò mọ̀ rí, kò rí rí, kò ní ẹni iṣu pẹ̀lú ẹ̀. Ògún ni bàbá rẹ̀. Kò sí ọdún Odùduwà nílé Ifẹ̀, kò sí òrìṣà kankan tó ń jẹ́ Odùduwà nílé Ifẹ̀ tó ń bọ, kò sí irúnmọlẹ̀ Odùduwà kankan tó ń bọ nílé Ifẹ̀, kò sí nǹkan tó jọ. Àbí mo parọ́? Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó ń jẹ́ ọdún Ọ̀rànmíyàn àbí kinní kan nífẹ̀ẹ́, kò sí. Ọdún àwọn Ọ̀yọ́ ló ń ṣe yẹn, kò sí nílé Ifẹ̀, kò sí. So adé yẹn ó wà, adé idẹ wà ní ọ̀ràn, ó wà lọ́dọ̀ Wádọ̀rẹ̀ dọ̀làdọ̀là. Adé tí Odùduwà tó gbìyànjú láti ṣe kó ba lè máa rí adé, ìyá adé máa fáwọn ọmọ tiẹ̀ náà, gbogbo ọmọ tó bí. So kò sí nǹkan tó jọ. Wọ́n dárúkọ Ọ̀ràngún Ilé Ìlá. Ìtàn tẹ̀ wà nínú ìtàn gan nífẹ̀ẹ́. Ìgbà tó yẹ pé gbogbo ọmọ tí Odùduwà ń bí ọkùnrin ni. Nígbà tó jagun tó taríre tó wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ jókòó pé kóun jẹ ọba, normally Ọbàtálá was still there. Kódà ìtàn gan sọ wípé Odùduwà fọ Ọbàtálá sáyé, àbí Ọbàtálá dẹ̀ ló ṣáájú Odùduwà lọ. Èyí òun ò jẹ́. Anásìn òun ló bí ẹni tí wọ́n ń pè ní Adétìnrìn. Adétìnrìn òun ló bí ẹni tí à ń pè ní Ọ̀ràngún Ilé Ìlá Ifágbàmílà. Ọ̀ràngún Ilé Ìlá, èyí tẹ̀ ń pè Ọ̀ràngún Ilé Ìlá. Ọ̀ràngún Ilé Ìlá máa choose pé ọmọ Odùduwà làwọn.
Ṣé ẹ mọ bàbá ọmọ Odùduwà? Ẹ mọ bàbá ẹ̀? Adétínrìn, òun ni Odùduwà bí ọmọ obìnrin Odùduwà, ọmọ obìnrin, àbí kí n sọ pé ọmọ obìnrin Odùduwà kan ń jẹ́ Adétínrìn. Adétínrìn yẹn, òun ló fẹ́ Adétínrìn yẹn ló fẹ́ lára àwọn ọmọ ọkùnrin méje tí Ọ̀rúnmìlà, bàbá Kúkúrí Òkè Gẹ̀tì, Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà náà ní the same problem tí Odùduwà ní earlier. Mo sọ fún yín pé Odùduwà ní problem, gbogbo ọmọ tó ń bí obìnrin ni wọ́n. The same thing náà ó worry, ó disturb ẹni tí à ń pè ní Ọ̀rúnmìlà náà lótùúfẹ̀. Gbogbo ọmọ tóun náà ń bí obìnrin, obìnrin, obìnrin. Later ló wá pé bíríkótó tó ń pè bíríkótó, ó wá bí ọmọ ọkùnrin méje. Lára àwọn ọmọ ọkùnrin ẹ̀ yẹn, òun ló wá fẹ́ Adétínrìn tó jẹ́ ọmọ Odùduwà, ló wá bí ẹni tí à ń pè ní Fágbàmílà tí Ọ̀ràngún Ilé Ìlá. Ṣé ẹ ti rí pé Odùduwà kọ́ ni bàbá Ọ̀ràngún Ilé Ìlá? Bàbá ìyá Ọ̀ràngún Ilé Ìlá ni Ọ̀ràngún of Ilé Ìlá. Bàbá wọn is from Ọ̀rúnmìlà. In fact, Ọ̀rúnmìlà was happy to the ìgbà tó bí àwọn ọmọkùnrin yẹn, he was happy to the extent that Odù Ifá wọn wà. He was happy to the extent that Baba Kúkúrú Òkè Gẹ̀tì documented it sí inú Ifá. Ní àwọn ọmọkùnrin, kò dín kókó sọ ọ̀rọ̀ nípa àwọn ọmọbìnrin, kò delegate ní sí àwọn, but ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bí ọmọkùnrin, inú ẹ̀ dùn to the extent wípé ọmọkùnrin méje tó bí yẹn, ó document wọn sínú Ifá, sínú ẹsẹ̀ Ifá. Ẹsẹ̀ Ifá wo ló wá sọ̀rọ̀ nípa? Ẹ̀yin èèyàn lè máa bèrè pa arẹwà ẹ, kí lẹ ẹsẹ̀ Ifá náà, ẹ kíní kan kíní kan. Ẹ jẹ́ ká gbọ́ kẹ́ wá mọ̀ pé àwọn ọmọ tí gbogbo yín máa ń kà fún Odùduwà yìí, wọ́n ní kankan ṣe pẹ̀lú rẹ̀, wọ́n ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Èyí tó wá jẹ́ ọmọ ẹ̀ gangan tó jẹ́ ọkùnrin mẹ́ta tó bí, ìtàn ò ever sọ anything nípa ẹ̀ rí. Àrẹ̀sà, Olúgbọ́n, Oníkòyí ti wà ní ibi tí wọ́n wà way way before, way way before tí ẹni tẹ́ ń pè ní Ọ̀rúnmìlà, I mean Ọ̀rànmíyàn, kó tó bí Àjàká àbí kó tó lọ sí ẹyẹ ó kó lọ tẹ ẹyẹ ó gan ni Ọ̀rànmíyàn tẹ̀ ẹyẹ ó ní sí ìsàlẹ̀ ibi tó ń pè ní Kàtúngà lẹ́yìn odò Ọya. Ẹyẹ ó ní ọ̀dọ́ Àjàká, I mean Ṣàngó, òun ló ṣe kíni, òun ló wá move ẹ̀, ló mú seat of power across the Niger, the River Niger River across. Ó dá padà síbí báyìí nítorí ìjà tó ṣẹlẹ̀ láàrin Olówu. Ọ̀rànmíyàn ń san ìṣàkọọ́lẹ̀ fún gbogbo bẹ̀ yẹn, territory tó wà under Olówu ni. Ọ̀rànmíyàn sọ Ọ̀yọ́ sọ ìṣàkọọ́lẹ̀ dáadáa fún Olówu. Ìgbà táwọn Ọ̀yọ́ Mèsì wá sọ pé Àjàká ti lóde, ó ń sọ kinní kan kinní kan, kó má san kinní yẹn, owó náà kí ló mí kókó má bàbá ẹ̀ tó tẹ ẹyẹ ó tó fi ibẹ̀ ó ń san ìṣàkọọ́lẹ̀. Báwo wá ní títí ẹ ṣe jẹ́ tẹ̀mẹ̀? Àwọn Ọ̀yọ́ Mèsì ni wọ́n kó sínú Àjàká pé kó má san. Tàjàká bá ní kán gbé ìṣàkọọ́lẹ̀ gbé kan pé bí bàbá ẹ̀ ṣe ń ṣe nìyẹn, kí ọmọ náà máa continue in his father's step. Tábà tí wàá sọ pé káwọn, obviously òun kọ́ ló máa ru ẹrù yẹn lọ sórí lọ sọ́dọ̀ Olówu. Àwọn chiefs ẹ̀ náà ló máa rán àwọn èèyàn wá ní kó lọ. Wọn fẹ́ kó máa fún Olówu ní ìṣàkọọ́lẹ̀ mọ́. Ìyẹn nígbà tí bàbá ẹ̀ ti padà sí Ifẹ̀, tí bàbá ẹ̀ ti jẹ Ọọ̀ni ní Ilé Ifẹ̀, so wọ́n ti believe pé Àjàká ti ní power, ó ti wà, position ẹ̀ ti wà more higher than that of Olówu based on his father, I mean, kí ló ti ń pè é, based on the father of Àjàká is on throne in Ilé Ifẹ̀.
So gbàtí pé bàbá ẹ̀ ló wà lórí throne nílé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́, obviously position àbí status Àjàká lẹ́ni ẹ̀yẹ owó ó máa wà higher. Tí wọ́n wá fi pé kò yẹ kó máa tún máa san ìṣàkọọ́lẹ̀ fún Olówó, àbí kò yẹ kó Olówó máa gbà ṣàkọọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀, kò yẹ kájàká náà máa gbà máa san ìṣàkọọ́lẹ̀ fún mọ́, gbà pé bàbá mi ló wà lórí oyè lọ́yọ̀ọ́ ní Ifẹ̀ tí gbogbo wa ti lọ, tó yẹ pé agbára Ifẹ̀ náà ni Òwu ń lò ńgbà náà. So bàbá mi ló wà lórí àpèrè, àmì ò lè san ìṣàkọọ́lẹ̀. Àwọn Ọ̀yọ́mèsì ló kó sí Àjàká nínú. Àjàká ń san, but àwọn Ọ̀yọ́mèsì wá kó lọ fún wọn, wá gbé lọ fún Olówù mọ́. Olówù bínú, ó fogun jà wọ́n, ó gbé, ó kidnap Àjàká. Ó ṣe pé ó kidnap ẹ̀ pé gbé fẹ́ lọ pa ọ, ó kàn fẹ́ fi kọ́ àwọn Ọ̀yọ́. Ó mọ̀ pé àwọn Ọ̀yọ́mèsì yẹn ni wọ́n fẹ́ máa yí orí ọmọ yẹn ni wọ́n kó sí ní. He wants to teach those Ọ̀yọ́mèsì a lesson. So he on purpose brought war and took Ajaka and kidnapped him down to his palace, to his kingdom. Ó fẹ́ fi kọ́ àwọn Ọ̀yọ́mèsì yẹn ní ọgbọ́n ni. Eventually, àwọn yẹn wá lọ mú àbúrò ẹ̀ Àjàká. Even Àjàká, tí mo máa sọ̀rọ̀ Àjàká gan later, most of àwọn agbára power tí ẹ̀ ń attribute mọ́ Tẹ̀là, ìyẹn tẹ̀ ń pè ní Ṣàngó, Tẹ̀là gangan ni bàbá rẹ̀ sọ. Nígbà tí ìyá ẹ̀ bí náà kò gbọ́njú mọ́ ìyá ẹ̀ Torosí, kò gbọ́njú mọ́ ọ. Ifẹ̀ dẹ̀ ló gbé. Ẹni tí mo pè ní Àtìbà tó bí Àjàká ló tọ́ ọ, ló bá baby father ẹ̀ Ọ̀rànmíyàn tọ́ ọ. Sọ̀rọ̀ mi yé yín? Apá kan ní Ifẹ̀ gan ni Torosí wá bí sí, ṣùgbọ́n èyí tó wọlé jù ní wípé ìgbà tí Torosí bí lọ́dọ̀ bàbá ẹ̀ níbẹ̀, ṣe mọ̀ pé Ọ̀rànmíyàn fún lóyún, ó fún ìyá ẹ̀ lóyún sí ibẹ̀, bó ṣe fún ìyá Ewéka náà lóyún tó kúrò ní ilẹ̀ ìbínú wọ́n pè ní Bìní lẹ́nìí, ó tẹ̀ forúkọ ọmọ sílẹ̀. So obviously, èmi èyí tó wọlé jù lọ́dọ̀ tèmi ni wípé gbà tí ìyá ẹ̀ bí Torosí tó bí Ṣàngó tó ṣaláìsí, àwọn bàbá ẹ̀, torí ọmọ ọba ni, ló wá ní kán kó ọmọ tó bí yẹn, ọkùnrin yẹn, kó gbé wá padà, kó wá lọ gbé fún bàbá ẹ̀ ní Ifẹ̀. Èyí tó wọlé lọ́dọ̀ tèmi nìyẹn. But version méjì ní story yẹn, but èyí tó wọlé lọ́dọ̀ tèmi nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a wá sọ, ẹ jẹ́ kí n play ẹsẹ̀ ẹ̀fà ọ̀wọ́nrín méjì fún yín, ibi tí Ọ̀rúnmìlà fúnra ẹ̀ ti document ọmọkùnrin méjèèje tó bí nígbà tó ti ṣe wàhálà ṣe wàhálà wá ọmọkùnrin for a long time, jẹ́ pé obìnrin obìnrin ló ń bí. Odùduwà náà ní that same problem, obìnrin obìnrin ló ń bí before kó tó lọ bá bàbá kúkúrú. Ẹgbà míì ṣe bí wọ́n sọ pé kí kàkà kí orí Olúfẹ̀ kó bàjẹ́, wọ́n yá ṣe kí ni, wọ́n yá wá wọ̀rọ̀ kò fi ṣàdá ni. Bàbá kúkúrú, ẹgbà míì, obìnrin obìnrin mò ń bí, mi ò rọ́kùnrin bí. Wọ́n wá mú ẹ̀ta mọ́ èjì, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó ní bí wọ́n ṣe bí àwọn ọmọ mẹ́ta tí ọkùnrin mẹ́ta tí mo ní ó bí, Olúgbọ́n, Àrẹ̀sà àti Oníkòyí. Ìyá wọn Yèyé Ṣùṣe ni Dọlá ń bọ̀. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ Ọ̀rúnmìlà. Ìdí tó ṣe wà easy fún àwọn ọmọbìnrin èyí tó jẹ́ lóbìnrin tí Odùduwà bí láti fẹ́ àwọn ọmọkùnrin Ọ̀rúnmìlà. Ẹ jẹ́ ká wá gbọ́. Sorry, Odù Ifá Ìwòrí méjì ni, ẹ já gbọ́. Ah, ẹ jẹ́ kí n lo Bluetooth speaker kó ba lè loud.
Òwòrò sọ pé ẹ̀hún lẹ́ o. Apá ní kókó tọ̀nà òṣó. Òòrùn ẹ̀wù ẹ̀jẹ̀ kanlẹ̀ o. Ilẹ̀ ni mo tẹ̀ kí n tó tọ̀ pọ́n. Ọ̀pẹ̀ kéré pẹ̀ ní àsìkò 16. Adífá fún Ọ̀rúnmìlà, wọ́n ní bàbá òní bímọ sótù fẹ̀yìn.
Adífá fún Ọ̀rúnmìlà, wọ́n ní bàbá ò ní bímọ sótùfẹ̀ yìí.
Ẹ jẹ́ ká máa gbọ́, because mo notice pé mo ń play kí n máa translate dáadáa. Ìdí ni wípé mo notice pé àwa kan, bó ti jẹ́ ká jẹ́ Yorùbá, a gbọ́ Yorùbá, ṣùgbọ́n tó máa ń ké ẹsẹ̀ ẹ̀fà àbí tó máa ń sọ ẹsẹ̀ ẹ̀fà, a kì í la títí lè ká gbọ́ dáadáa. A kàn máa expect pé kí babaláwo yẹn sọ ìtumọ̀ ẹ̀ àbí nǹkan kan. Ẹ ti máa ń gbàgbé pé gbogbo odù Ifá, ẹsẹ̀ ẹ̀fà, ìtàn ló máa ń bí ìtàn, ló máa ń bí ìtàn, ló máa ń bí ìṣẹ̀lẹ̀ back and forth. Nǹkan tó máa ń wà nínú gbogbo odù Ifá gan-an nìyẹn. Stories máa ń wà nínú ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ that is documented. Ẹ máa gbọ́, because Baba Kúkúrú is a very wise man. Wọ́n ní bàbá ò ní bímọ, adífá fún Ọ̀rúnmìlà. Wọ́n ní bàbá ò ní bímọ sótùfẹ̀ yìí.
Mo gbọ́ títí mo rí wọn rí wọn. Ìgbà tí ó kọ́ bí ó bọ́mọ ni mo bí.
Mo gbọ́ títí mo rí wọn rí wọn. Ìgbà tí ó kọ, ìgbà tó máa kọ́kọ́ bí ọmọ.
Tán ni mo fi ń sàárà.
Ìgbà tí mo bímọ tán ni mo fi ń sara. Ìgbà tí mo bímọ tán ni mo wá fi ń sara ìyẹn.
Òun ni wọ́n fi joyè alára.
Òun ló fi joyè alára.
Ìgbà tí ó tún bí ó bí ọ̀ràn ọmọ tajérò.
Ìgbà tó tún bí, ó tún bí ọ̀ràn ọmọ ajérò.
Òun ni wọ́n fi joyè ajérò.
Òun ló fi joyè ajérò. Alára, ajérò.
Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mo funfun lára gbẹrúgbẹrú. Òun ni wọ́n fi joyè ọlọ́yẹ̀ mo yín.
Ìgbà tó máa tún bí, òun mo bí tán ni mo funfun lára gbẹugbẹu. Ìgbà tó bí, ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá nígbà míì, ìtàn àbí ìṣẹ̀lẹ̀ la máa fi ń sọ orúkọ ọmọ. Ìgbà tó bí eléyìí tó ní ara òun funfun gbẹugbẹu, òun ni Ọlọ́yẹ̀mọyin. Time harmattan, time harmattan period, òun ìgbà yẹn ni wọ́n bí ọmọ ọkùnrin kan ló wá ní ìyẹn ló di kí ló ti ń pè, Ọlọ́yẹ̀mọyin. But ó ní pé ara òun funfun gbẹugbẹu, that is, it was during harmattan period ni wọ́n bí ọmọ yẹn. Òun ló sọ ní orúkọ tó sọ yẹn.
Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mo ń ké gìtà o.
Onígbà tóun bí ọmọ tán lòun gbé gìtà, ló wá sọ di Alákégi of Ìkégi.
Fi joyè alákejì.
Òun ló fi joyè Alákégi. Onígbà tóun bí ọmọ tán, òun gbé igi tà, òun ló fi sọ ọmọ yẹn ní Alákégi. Ṣe ti understand? Ṣe wọ́n pé ilẹ̀ Yorùbá láyé àtijọ́, most times, orúkọ ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ ńgbà mí ni wọ́n fi ń sọ orúkọ ọmọ wa. That is like 60 or 70% of the time.
Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mò ń fẹ́ gìtà lọ́jà Èjìgbò mẹ́kùn o. Òun ni wọ́n fi joyè oníkàgé ọ̀lẹ́lẹ́.
Ṣe ti gbọ́? Ìgbà tó ń tagi, ó tún bí ọmọ kan. Ó ní ó bí ọmọ tán ní time tó ń ta igi o, òun ló di oníkegi, ló sọ ọmọ yẹn di bẹ́ẹ̀, ló fún lórúkọ yẹn.
Tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni mò ń fẹ́ lù ú ta lọ́jà Èjìgbò mẹ́kùn o. Òun ni wọ́n fi joyè ẹlẹ́jẹ̀ lu mo pé.
Ẹlẹ́jẹ̀ lu mo pé.
Ìgbà tí ó tún bí ó bí ọmọ ni mo bí tán ni ọ̀ràn mi tó gún gẹ́gẹ́. Òun ni wọ́n fi joyè ọwárangún àga.
Oyè Ọwá Ọ̀ràngún àga. Ọ̀ràngún, ṣe ti gbẹ́ni tó bí o tẹ̀ ń kà fún Odùduwà o? Ṣe ti rí i ní Ìlá Ọ̀rẹ́gùn, Ìlá Ọ̀ràngún? Ọ̀rúnmìlà ló bí yín, òun ni bàbá yín o. Ìyá tó bí yín, òun ni Adétìnrin, Adétìnrìn, Adétìnrin. Òun Adétìnrin ni ọmọ obìnrin àkọ́bí ọba Odùduwà. Òun ló fẹ́ ọmọ ọkùnrin tí Ọ̀rúnmìlà bí. Òun ni ọ̀rọ̀ yín sì jáde. Ṣé ẹ ti gbọ́ báyẹn? Gbogbo àwọn ọmọ yìí tí wọ́n kà kalẹ̀, gbogbo àwọn ọba yìí tí wọ́n kà kalẹ̀ yìí, gbogbo wọn lẹ́yìn bẹ́ẹ̀ bá débẹ̀ pé fẹ́ lọ béèrè pé kí ni ìtàn wọn, Odùduwà ló máa ń pe bàbá ńlá wọn, gbogbo wọn.
Nǹkan tó dẹ̀ ń kọ́ sí issue gangan nìyẹn. Òun ló da àlọ́ dìtàn mọ́ wa lọ́wọ́ jù lórí ọ̀rọ̀ ẹni tó ń pè lÓdùduwà yìí náà ni àtàwọn ọmọ ẹ̀. Ó spoil a lot of things because ẹni tí ò ń sọmọ ẹ̀ á máa dà sọmọ, in fact, á gbé sórí ju èyí tó dọ́mọ ẹ̀ gidigidi gan lọ. Based on ìgbà táwọn òyìnbó dé, most of àwọn ìlú, ẹ máa rí àwọn ìlú kékeré. Ok, ìlú tó ń pè ní Jẹ́bà, Jẹ́bà gan ó ti wà lọ́jọ́ tó ti pé kí wọ́n tó wá tẹ, kí Àlùgbìn tó wá tẹ Ìlọrin. Tẹ́wọ́n máa sọ nísìnyí, ta ló rántí ìlú tó ń jẹ́ Jẹ́bà? Ìlọrin, Ìlọrin everybody máa sọ. Ọ̀ kí n sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Most of yín gan, àwọn ọmọ tí mo ní pé Odùduwà tó jẹ́ ọmọkùnrin mẹ́ta tó bí àbí, most of yín ẹ̀ gbọ́ rí, ẹ̀ gbórúkọ yẹn rí. Olúgbọ́n dẹ̀ wà ń bẹ̀, Àrẹ̀sà, Oníkòyí wà ń bẹ̀. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọkùnrin tó Odùduwà bí nìyẹn. Around the vicinity kan náà lẹ́nu àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wà. Ẹ lọ wo ibi tí Igbọ́n wà lẹ́ni, ẹ lọ wo ibi tí Àrẹ̀sà wà, ẹ lọ wo ibi tí Ìkòyí wà lẹ́ni, Oníkòyí wà lẹ́ni. Ẹ rí pé the same vicinity ni gbogbo wọn wà. Ṣùgbọ́n ní èní yìí, ẹni tó tẹ Ògbómọ̀ṣọ́ ìyẹn Ṣọ̀ún, láàárín Àrẹsẹ̀ àti Onígbọ́n ni. Àwọn èrò tó tiẹ̀ pọ̀ tó ń gbé lÓgbómọ̀ṣọ́, àwọn èrò Olúgbọ́n, Àrẹsẹ̀, gbà tó lù ti fọ́ gbogbo ẹ̀ ní gbà tí ogun ti fọ́, àwọn Fúlàní ti fọ́ gbogbo lọ. In fact, àtàwọn iṣẹ́ táwọn Fúlàní gan ṣe láyé àtijọ́, ó da ìtàn wa di dànù because a bá ń gbọ́ Ògbómọ̀ṣọ́ lẹ́ni, ibi tó ń pè ní Igbọ́n ní Àrẹsà ní gbogbo ẹ̀, Ògbómọ̀ṣọ́ ti bo gbogbo ẹ̀ mọ́lẹ̀ lénìí. Ọ̀dọ̀ Olúgbọ́n is like the second in command of Oyo State Council of Obas. Baba Aláàfin is the one, is the first tó dẹ̀ sọ pé òun roto ìtẹ̀ òun ni permanent, ìyẹn Baba Aláàfin tó ṣaláìsí. Ṣùgbọ́n but àwọn ìlú yẹn lè ní Ògbómọ̀ṣọ́ ti bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ó ní àwọn ìlú tó jẹ́ pé ó wà tó ti wà láyé àtijọ́ tó jẹ́ pé ọba wọn, ó ní ìyá adé bíi méjì mẹ́ta dání gan, tó jẹ́ ọba wọn ní ìyá adé. Ó ṣe gbogbo ọba Ògbómọ̀ṣọ́ kẹ̀kẹ̀rẹ̀, baálẹ̀ lásán ni wọ́n ń jẹ, bí Ìbàdàn náà ṣe ń jẹ baálẹ̀ lásán kó tó du pé wọ́n pè wọ́n ní kí wọ́n ti ń pè kí wọ́n tó gbadé. Ọ̀yọ́ ló fún wọn ládé anyway. Baálẹ̀ àwọn ìlú ìwà tó jẹ́ pé ìlú yẹn ó ti wá di kékeré, tó jẹ́ pé àwọn ìlú èmi ti wá dìde, jẹ́ pé ó ti wá tóbi. Ogun Fúlàní bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, ó ba ìtàn wa jẹ́, ó scatter wa. Àwa mẹ̀gbọ́n, àmàbúrò, àmẹ́ni tó ju ẹni lọ, àwa mọ kinní mọ́. Àwọn ìlú èmi wà tó jẹ́ pé wọn ò ní ìyá dé. Ẹ̀dẹ̀ máa dáwọn ìlú kéréte kéréte, àgàgàgbà táwọn òyìnbó dé, àwọn ìlú ńláńláńlá yẹn ni wọ́n gbóríyìn fún. Àwọn ìlú kéékèèké yẹn, wọ́n kọ̀ ó kọ̀ kọ́ àwọn yẹn mọ́lẹ̀ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ jù gan nìyẹn. Àti pé kí gbogbo àwọn ọba máa sọ pé ọmọ Odùduwà, ọmọ Odùduwà ni wọ́n, ọmọ Odùduwà ni mí. Èyí tẹ̀ ń kọ́ Odùduwà, tẹ bá lọ sí Ìwó ní ti ọmọ ọkùnrin yín, àwọn Odùduwà ni mí. Ẹ̀ ń sọ ọmọ Odùduwà. Ọba lọ́rọ̀ ni bàbá tó bí yín. Ìyá yín ni wọ́n ń pè ní Lúwo, Lúwo Gbàgídá, the 16th Ọọ̀ni. Tó bá dé Ìwó, ọmọ ta ni yín? Ẹ máa pariwo ọmọ Odùduwà. Kí ni ìtàn yín? Ẹ láti Odùduwà àwa wá sí kí ẹ máa pariwo Odùduwà. Odùduwà òde mọ̀ yín. Odùduwà ò sí láyé ńgbà tí wọ́n tẹ Ìwó. Ṣe Adékọ́lá Tẹdúkọ́ ló tẹ Ìwó ni? Àti ìlú Ìkẹrẹ́ Èkìtì, Ìkẹrẹ́ Èkìtì kan náà tí Ògògà òkè. Ẹ máa wo Ìkẹrẹ́ Èkìtì, ọba méjì ló wà ní Ìkẹrẹ́ Èkìtì. Olúkẹrẹ́ wà ń bẹ̀, Ògògà náà wà ń bẹ̀. Ògògà, nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé Olúkẹrẹ́ ló lè lù ú, òun ló tẹ̀lú bọ̀, nítorí pé gbàtàwọn òyìnbó dé, Ògògà ló lọ ń ṣe bí oyin kan náà, àwọn kinní ẹ̀ ló lọ ń ṣe on behalf of the king most times. Tó bá ti dọ̀rọ̀ àwọn òṣèlú àbí kankan, òun ló máa, Ògògà òun ló máa lọ represent Olúkẹrẹ́ níbẹ̀. Ògògà ti gbàlú mọ́ Olúkẹrẹ́ lọ́wọ́ ní Ìkẹrẹ́ lè ní nísìnyí. Wọ́n ń rate Ògògà above Olúkẹrẹ́. Ìjọba ń rate Ògògà. Ògògà is more recognizable and not Olúkẹrẹ́ gangan tó tẹ̀lú. Ògògà dẹ̀kẹ̀rẹ́ àti ilẹ̀ ìbíní, ilẹ̀ ìbínú bìíní, ìgòdòmígòdò, òun lòun ti wá, ló ó ti ṣọdẹ wá dé agbègbè Ìkẹrẹ́ tolúkẹrẹ́ wà bọ́ lẹ́nìí. Ògògà everybody máa pariwo. Tí ìjọba bá máa sọ anything, Ògògà ló máa pè. Wọn mọ̀ pé Olúkẹrẹ́ gbogbo ló lìlú, ó ti cover Olúkẹrẹ́ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe wà most times.
Àwọn ìlú ńláńláńláńlá, wọ́n ti wá cover àwọn ìlú tó jẹ́ pé àwọn ìlú ìṣẹ̀báyé tó cover up, tó yẹ kó ti cover àwọn. Ok, Ọ̀bálé ti wà way way before kí Pópó yàrá kí ló ń jẹ́ kí ó tó lọ tẹ Oǹdó. Ta ló mọ ibi tó ń pè lọ́bàálé lẹ́nìí? Nobody.
Wọ́n bí ìgbà tí mo bímọ tán ni wọ́n fọwọ́ ọmọ mi wọ̀ mí. Òun ni wọ́n fi jọ lọ́wọ́ lótùú fẹ́ o. Ọ̀rúnmìlà wá.
Ṣe ti gbọ́? Ìgbà tí mo bí ọmọ tán ni wọ́n ń fi òwò ọmọ mi wọ̀ mí. Òun ló di Ọlọ́wọ̀ lénìí. Àbẹ́ ìgbọ́ kan tí mo sọ, òun ló di ọlọ́. Tẹ bá lọ sí Ọ̀wọ̀, tẹ bá ní kí wọ́n wá sọ ìtàn wọn, wọ́n máa sọ ẹ Odùduwà bí Ojúgbélé. Odùduwà ò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Ojúgbélé, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ojúgbélé. Àwọn Ọ̀wọ̀, Ọ̀rúnmìlà ló bí bàbá ńlá àwọn lọ, bàbá ẹni tó tẹ Ọ̀wọ̀. Bàbá ẹ̀, his father is Ọ̀rúnmìlà, not Odùduwà. Ọmọ obìnrin Odùduwà ni ọmọ ọkùnrin tí Ọ̀rúnmìlà bí ló fẹ́, òun ló bí Ojúgbélé. Ẹ notice kankan tó máa ń sọ̀rọ̀ jagunjagun, wọ́n ṣe pọ̀ nílẹ̀ Yorùbá láyé àtijọ́. Tó máa ń sọ̀rọ̀ ogun tá a jà àbí táwọn èèyàn jà àbí whatever nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ notice pé wọn tí ọ̀rọ̀ di ìlú tó ń pè ní Ọ̀wọ̀ kò ever come up rí. Ogun ò kó wọn rí, wọn ò jagun rí, wọn ò ṣe é tó lẹ́bẹ̀ẹ́ rí, ogun ò kó wọn rí ní Ọ̀wọ̀. And the palace is the oldest palace, the most biggest ìyẹn lọ́wọ̀. Tó Ọlọ́wọ̀ bá àwọn èèyàn ní ibẹ̀, àwọn tó bá ń bẹ̀ kò lé wọn, òun ni ó di àwọn olóyè wọn ní Ọ̀wọ̀. Ó wà lọ́wọ̀ bó tẹ́ bá máa débẹ̀, tẹ́ bá máa béèrè tán wọn, wọ́n máa bẹ̀rẹ̀ láti Ifẹ̀ obviously, but wọ́n máa bẹ̀rẹ̀ láti Odùduwà. Odùduwà dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Òun kọ́ ló bí baba ńlá tó tẹ Ọ̀wọ̀. Ọmọ Ọ̀rúnmìlà nìyín ló bí bàbá yín, Ọ̀rúnmìlà ló bí yín. Bó tẹ́ bá máa ka fún Odùduwà, ìhun ló ń ba gbogbo nǹkan jẹ́.
Adájọ́ ọdún, ó sọ fún gbogbo àwọn ọmọ rẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ.
Ọlọ́yọ̀ disrespect Ọ̀wọ̀, Ọlọ́wọ̀ rẹ̀, Ọlọ́wọ̀ disrespect bàbá ẹ̀ Ọ̀rúnmìlà. Inú Ọ̀rúnmìlà document ẹ̀ sínú odù Ifá Ìwòrí méjì, ẹ má gbọ́.
Ọ̀rúnmìlà sọdún, ó sọdún kọ́. Ọlọ́wọ̀ náà sọdún, ó sọdún kọ́. Ọ̀rúnmìlà fa oṣù.
Ní Ifẹ̀, ní Òtúfẹ̀, Ọ̀rúnmìlà ń ṣe ọdún Ifá. Ọlọ́wọ̀ náà ní ọdún kan tó máa ń ṣe. So Ọ̀rúnmìlà pick date fọdún tiẹ̀, ọmọ ẹ̀ Ọlọ́wọ̀ náà pick date tí mo kó wá já mọ́ra wọn. Tó bá tí Ọ̀rúnmìlà bá dẹ̀ ń ṣe ọdún yìí, gbogbo àwọn ọmọ ẹ̀ máa wá kí, àwọn ọmọ ẹ̀ méjèèje ọkùnrin yìí máa wá. Ẹ máa gbọ́.
Lọ́wọ́ Ọlọ́wọ̀ náà fa oṣù jẹ lọ́wọ́. Ọ̀rúnmìlà bọ́ sálúbàtà idẹ.
Ọlọ́wọ̀ náà wọ sálúbàtà idẹ.
Alárádé.
He's talking about the dressing that Ọlọ́wọ̀ ó wọ, ẹ̀ Ọ̀rúnmìlà wọ sálúbàtà, Ọlọ́wọ̀ náà wọ sálúbàtà. Ọ̀rúnmìlà lo èjìgbàrà àlẹ̀kẹ̀, Ọlọ́wọ̀ náà lo èjìgbàrà àlẹ̀kẹ̀. Ọ̀rúnmìlà lo eléyìí, Ọlọ́wọ̀ náà lo the same thing. Ọba náà ní Ọ̀rúnmìlà ṣe mọ̀ pé ní field tó wà lótùfẹ̀ ṣẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́wọ̀ ọmọ ẹ̀ Ọlọ́wọ̀ náà ló gbogbo ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Bọ́rùbọ̀ yìnbọn ṣiṣẹ́ bàbá. Ajéròdé ọlábọ̀rùbọ̀ yìnbọn ṣiṣẹ́ bàbá. Ọwọ́rọ̀gùn àgádé ọlábọ̀rùbọ̀ yìnbọn ṣiṣẹ́ bàbá. Ẹlẹ́jẹ̀lú kòkédé ọlábọ̀rùbọ̀ yìnbọn ṣiṣẹ́ bàbá. Ọlọ́yẹ̀mọ̀yìndé ọlábọ̀rùbọ̀ yìnbọn ṣiṣẹ́ bàbá. Alákékìdé ọlábọ̀rùbọ̀ yìnbọn ṣiṣẹ́ bàbá. Oníkàdé ọ̀lẹ́lẹ́dẹ́ ọlábọ̀rùbọ̀ yìnbọn ṣiṣẹ́ bàbá. Ọlọ́wọ̀ ló tún fẹ́ wá dé ó dúró. Ọ̀rúnmìlà ní ìwọ ọlọ́wọ̀, ìwọ náà gbábọ̀rùbọ̀ yìnbọn ṣiṣẹ́.
Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, gbogbo wọn dé lé. Ọlọ́wọ̀ ní last born tó jọ́kùnrin. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n dé, wọ́n máa kí. Ẹ mọ̀ pé nílé Ifẹ̀ wọn ò ń dọ̀bálẹ̀ kí ọba. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ká rùbúrùbú. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó dé lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń ṣe àbọrúbọyè bọ́ ṣiṣẹ́ bàbá fún bàbá wọn.
Wọ́n kí wọn ká rúbúrúbú láti kí gbogbo wọn. Ìgbà tó Ọlọ́wọ̀ dé iwájú bàbá, Ọlọ́wọ̀ ò ṣe kíni, kò kí bàbá. Bàbá wa ní ah, Ọ̀rúnmìlà wa ní Ọlọ́wọ̀ wọn náà kí mi náà. Ah, Ọlọ́wọ̀ máa wá dáhùn pé kí báwọn ṣe máa bẹ̀ kí ẹ̀ dẹ̀bọ́lẹ̀. Ó wọ sálúbàtà bàbá, èmi náà wọ sálúbàtà. Ó lo èjìgbàrẹ̀kẹ̀, èmi náà lo the same thing. Àbó gbàgbé pé jẹ́ tó bí mi, ó gbàgbé nǹkan tó sọ ni. Ẹ máa gbọ́.
Bàbá Ọlọ́wọ̀ lòun ò lè kábọ̀rúbọ̀ èbọ ṣíṣe bàbá. Ọ̀rúnmìlà ní èétí jẹ́. Ọlọ́wọ̀ ní ìwọ Ọ̀rúnmìlà sọdún òun sọdún kọ́. Ìwọ Ọ̀rúnmìlà fòsùn jẹ lọ́wọ́ òun Ọlọ́wọ̀ náà fòsùn jẹ lọ́wọ́. Ìwọ Ọ̀rúnmìlà dádé òun Ọlọ́wọ̀ náà dádé. Ìwọ Ọ̀rúnmìlà fòsùn jẹ òun Ọlọ́wọ̀ náà fòsùn jẹ.
Meanwhile, gbogbo nǹkan tó Ọlọ́wọ̀ kálẹ̀ pé òun lò tẹ́yẹ bàbá òun náà lò yìí, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ṣíwájú tí wọ́n tán kí bàbá, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà lò the same thing. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà ni ọba ní gbogbo ìlú tó ń lọ tẹ̀. Gbogbo wọn náà ló lo sálúbàtà, ló lo sùúdẹ, ló lo bàtà, ló ṣe gíní, ló lo ìjìgbàrẹ̀, ló lo gbogbo ẹ̀ wá sí ọdún bàbá wọn tí bàbá wọn ṣe o. Ọlọ́wọ̀ náà lo the same thing.
Ìwọ Ọ̀rúnmìlà bọ́ sálùbàtà idẹ òun Ọlọ́wọ̀ náà bọ́ sálùbàtà idẹ. Ẹ wọ́n ní orí adé kan kì í forí balẹ̀ fẹ́nìkan.
Wọ́n ní orí adé ò kí ń fi orí balẹ̀ fún ẹnìkan. Ìyẹn Ọlọ́wọ̀ ló ń sọ bẹ́ẹ̀ fún bàbá Ọ̀rúnmìlà o. Bàbá, ẹ wọ ilé mi náà wọ̀ ọ́, ẹ ṣe ọdún, èmi gan ṣe ọdún. Ẹ wọ èjìgbàrà lẹ̀kẹ̀, mo wọ̀ ọ́. Ẹ wọ sálúbàtà, èmi náà wọ sálúbàtà, the same thing. So báwo wọ́n sọ wípé orí adé adá aládé kan, orí adé kan ò kí ń ṣe kíni, kò ń dọ̀bálẹ̀ fún ẹnì kankan. So why tó máa sọ pé kí n wá forí balẹ̀, kí n wá kí ẹ, kí n ka rùbúrùbù?
Ọ̀rúnmìlà bá bínú wọ́n fosùn dẹ̀rẹ̀ tú. Ọ̀rúnmìlà bá kọrí sí ìdí ọ̀pẹ àgùnká ìtọ́yà sí bùkà 16 o. Tó bá di pé aboyún lé òbí wẹ́rẹ́.
Now, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn ni wípé nígbà tí wọ́n fẹ́ bí Ọlọ́wọ̀, tọ́rùnmìlà fẹ́ bí Ọlọ́wọ̀, ìyá ẹ̀ ó labour for many days until tó Ọlọ́wọ̀, I mean, until tí Ọ̀rúnmìlà náà tán dáfá tán ṣe gbogbo ẹ̀. Ẹ má gbàgbé pé babaláwo, bàbá oníṣègùn, wọn sábà rí ìdí ara wọn. Sọ̀rọ̀ mi yẹn bẹ́ẹ̀, wọn sábà rí ìdí ara wọn. Because most time àti gbogbo Ọ̀rúnmìlà ń bí obìnrin, obìnrin ló yẹ kó ti dáfá fúnra rẹ̀, kó ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kó tó mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Wọn ò rí ìdí ara wọn. Ẹlòmíì àbí nǹkan kan ló máa ṣe yẹn fún wọn. Nígbà tí wọ́n ṣe, ìgbà tí ìyá Ọlọ́wọ̀ tètè rọ́wọ́ bí, wọ́n wá ṣe kí ni, wọ́n dé fá, wọ́n ṣe everything. Wọ́n ní kí wọ́n gbé ìyá ẹ̀ sórí ìtẹ́ ọba. Ẹ má gbàgbé, wọ́n ní kí ìyá ẹ̀ ṣe kí ni, wọ́n gbé sí orí ìtẹ́ ọba. Orí ìtẹ́ ọba yẹn wọ́n ṣe gbé bẹ̀, òun ni wọ́n bí Ọlọ́wọ̀. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn. So bàtọ́lọ̀ máa dàgbà, wọ́n máa ṣe everything. Ifá ní kò gbọdọ̀ dọ̀bálẹ̀, àti bàbá o àti ìyá tó bí o, kò gbọdọ̀ dọ̀bálẹ̀ kò kí anybody mọ́. Ọ̀wọ̀ wà lára ẹ̀. Ìdí because orí ìtẹ́, ẹ mọ̀ káwọn ọba máa ń jẹ ọba, wọn máa ń gbé eléyìí, wọ́n ṣe bí gbàrà báyìí nínú ẹ̀jẹ̀, orí ìtẹ́ ọba ni ó jókòó lé lórí, ọba ni straight off. Òun ni Odùfẹ́ yẹn sọ wípé kọ́ máa ṣe kí ni, ọmọ tẹ bí Ọ̀rúnmìlà o, Ifá ní ẹ̀ kò gbọdọ̀ dọ̀bálẹ̀ fún ẹnikẹ́ni o, àti ẹ̀yin tẹ́ jẹ́ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ náà o, torí ọmọ ọ̀wọ̀ ni. Ìdí tí Ọlọ́wọ̀ ṣe ní pé òun ò lè tẹ̀ láti kí bàbá òun nìyẹn, àti wípé bàbá òun náà gbogbo nǹkan tó wọlé mi náà wọ̀ ọjọ́ kìíní àná tán dẹ̀ bí mi, òwò náà ló sọ wípé mi ò gbọdọ̀ dọ̀bálẹ̀ fẹ́ ní kankan, pọ̀ ẹni ọ̀wọ̀ ni mí, so wáyé tí mo ṣe máa dọ̀bálẹ̀ kí ẹ for that matter. Nǹkan tó fa wàhálà nìyẹn o. Story yìí ló jẹ́ kí ẹni tí wọ́n ń pè ní Ọ̀rúnmìlà kó kúrò lóòtú Ifẹ̀, kó kúrò nílé ayé, tó wá fi kin ọ̀pẹ̀lẹ́lẹ̀ pé ẹ máa bèrè nǹkan tó bá wù yín ní ọwọ́ méjèèjì yìí, ló bínú lọ sóde ọ̀run. Ẹ má gbà pé inú mọlẹ̀ ni wọ́n o.
Ọkùnrin dùbúlẹ̀ àìsàn o. Àìsàn òjò wà láàbòsùn o. Akérèmọdò wẹ̀wùràwé.
Ọ̀rúnmìlà bínú, ìgbà tó bínú ó kúrò lótùfẹ̀. Oríṣiríṣi nǹkan burúkú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ìlú. Àgàn òbí mọ́, wọn tọ́wọ́ àlàbòsùn, iṣu kọ̀, iṣu òwu, ọ̀bẹ kọ̀, ọ̀bẹ òòṣà. Oríṣiríṣi nǹkan burúkú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nípa tí kò sọ́rúnmìlà mọ́.
Ọ̀rúnmìlà bínú gbà tí ọmọ ọlọ́wọ́ ò tẹ̀ bí kí tó disgrace ẹ̀, tó disrespect ẹ̀ rather.
Ọkùnrin nídìí, obìnrin ò rásẹ̀ rẹ̀ mọ́ o. Iṣu kẹyìn ò ta, àgbàdo tàpẹ́ kò gbó. Èrè yọjú ọ̀pọ̀lọ́. Òjò pápá pápá sílẹ̀, adìẹ sámi o. Apọ́n bẹ́ẹ̀ sílẹ̀, ewúrẹ́ mu jẹ́. Gbogbo ayé wá wí pé nígbà tí Ọ̀rúnmìlà làgùntàn bẹ́ẹ̀ láyé, ayé kò rí rúdurùdu báyìí. Ní àwọn ọmọ Ọ̀rúnmìlà bá méjì kẹta wọn ló kọ awo. Wọ́n ní kí wọ́n rékù méjì olùwéré, kí wọ́n rẹ́jà méjì yábí ìwẹ̀ gbàdà o, kí wọ́n rí adìẹ méjì abẹ̀dọ̀ lúkẹ́lúkẹ́.
Àwọn ọmọ Ọ̀rúnmìlà tán ní pé wọ́n fi èjì kọ́ ẹ̀ta yẹn kò ń ṣe àwọn ọmọ bíbí inú ọkùnrin yẹn o. Àwọn ọmọ ìkọ́fá tó wà ní abẹ́ Ọ̀rúnmìlà láyé ẹjọ́ yẹn, wípé èèyàn the first teacher tó ń teach èèyàn àbí táwọn èèyàn máa ń lọ síbẹ̀ lọ kẹ́kọ̀ọ́. Most of àwọn èèyàn tó máa ti bí ọmọ nígbà náà, wọ́n máa ń mú gbogbo wọn lọ sí ọ̀dọ̀ Ọ̀rúnmìlà kó Ọ̀rúnmìlà tọ́ wọn. Kódà nígbà tí Odùduwà mú last born Àrẹ̀sà àti Oníkòyí lọ sọ́dọ̀ Ògún kó kọ́ wọn ní iṣẹ́ Ògún, kó kọ́ wọn ní iṣẹ́ ogun, Oníkòyí ló fojú sí jù. Ìdí tó jẹ́ pé gbogbo àwọn ẹ̀ṣọ́ Aláàfin or whatever, Oníkòyí òun ló ń kọ́ wọn ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ní iṣẹ́ ogun. Ọwọ́ Ògún ní Òtúfẹ̀, ibẹ̀ ló ti kọ́. Bàbá ẹ̀ fi síbẹ̀ pé ó yá ọjọ́ kó di apprentice ẹ̀. Ẹ má gbàgbé pé alágbẹ̀dẹ náà ní Ògún tá à ń sọ yìí náà, tó ń rọ aká, tó ń rọ aké, àdá, etc.
Ọrùn ewúrẹ́ méjì àbàmú rẹ̀ dẹ́rẹ́dẹ́. Ẹ̀la méjì tó fi wo sòsò ká o. Nígbà tí wọ́n rúbọ tán, wọ́n wá kọrí sídìí ọ̀pẹ àgùnbá. Èyí tó yà sí búkà 16. Wọ́n ṣe Ifá kárẹ́lé.
Ifá kárẹ́lé o,
Ọmọ ẹni rẹ̀. Ọ̀rúnmìlà kárẹ́lé ọmọ ẹni rẹ̀. Ọmọ ẹni kan kàkà bí àgbọ̀n. Ifá kárẹ́lé ẹ̀wù ilé àdó.
Ẹ̀wù nílé Adó.
Tìmí lóde Ọ̀wọ̀ o.
Sinmi lóde Ọ̀wọ̀.
Wọ́n pé eléré.
Ṣé ní Gbogbo nǹkan tẹ́ ọ̀run ẹ̀ tí ẹsẹ̀ fàìn sọ pé kinní kan lóde ara, kinní kan lóde àjèrè, kinní kan ní kinní kan, Ọ̀rúnmìlà kan ní Èdò, kinní kan Ọ̀rúnmìlà kan nílẹ̀ kinní kan kinní kan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rúnmìlà kúrò, ó lọ sí ìlú tí wọ́n ń pè ní Ìbínú, tí Ọ̀ọ̀ni tó ń pè ní Ọ̀rànmíyàn máa later lọ, later later. Ìgbà tó bínú kúrò ló tún fẹ́ ibi tó Ọ̀rúnmìlà gbà lọ nìyẹn. Odùfà kan tún wà tó sọ̀rọ̀ nípa wọ́n ṣe tẹ ìlú Ìbínú, ìyẹn Ìgòdòmígòdò, tí Ọ̀rànmíyàn later lọ, later later lọ, tí wọ́n rán lọ later later. Ṣọ́rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn? Ó wà straight forward, ó wà ó gùn gan, a kì í farabalẹ̀, a kì í gbọ́ nǹkan. Mo máa ń ṣe kankan tí má ti ń gbọ́, bóyá mò ń wo fíìmù kan, wọ́n wá ń kẹsẹ̀ ẹ̀fà kan àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, mo máa ń tẹ́tí sílẹ̀, mo máa ń gbọ́ dáadáa. Gbogbo àwọn tí Ifá tó ń sọ nísìnyìí, ẹ̀ kinní kan ní tèmi ní ẹ jẹ́ kí n play kẹ́ gbọ́. That is àwọn priests of Ọ̀rúnmìlà tó ti wà lé ayé. Mo bẹ̀rẹ̀ pé we believe in reincarnation. This is not like the first Ọ̀rúnmìlà, the irúnmọlẹ̀ that came to earth o. Mo sọ fún yín pé reincarnation wà dáadáa. Ọ̀rúnmìlà tó jẹ́ irúnmọlẹ̀ tó gbà tó lọ tán, àwọn priest, àwọn èmíì tó jẹ́ òrìṣà ẹ̀, wọ́n pè wọ́n, wọ́n retain orúkọ Ọ̀rúnmìlà. So òun náà ló wáyé pé tó máa ń ké ẹsẹ̀ fáìmì, wọ́n máa sọ pé kinní kan Ọ̀rúnmìlà ní kinní kan, Ewì Adó, Ewì Adó. Ọ̀rúnmìlà tó ń pè ní Ewì Adó, that is Ọ̀rúnmìlà kan wà nígbà kan tó reign, tó jẹ́ wípé Adó ni ó ti wá. Ọ̀rúnmìlà míì wà tó jẹ́ pé Ajérò, ìlú Ajérò ni ó ti wá ní ayé ìgbà yẹn. Olóyè jẹ́ pé tó máa dárúkọ pé Ọ̀rúnmìlà kìíní kan, Ọ̀rúnmìlà ìgbà kan, Ọ̀rúnmìlà kìíní kan, àwọn ètò exist tó reign after the first irúnmọlẹ̀ Ọ̀rúnmìlà tó ti lọ tán, òun làwọn tó ń reign nìyẹn. Jẹ́ pé àwọn náà dẹ̀ wà equally powerful like the first Ọ̀rúnmìlà that came to earth.
Mọ̀gbà ọ̀tún mọ̀ pé ẹlẹ́jẹ̀lú Ifá kárẹ́lé gbọ́lájókòó ọmọ ẹni rẹ̀. Ọ̀rúnmìlà kárẹ́lé ọmọ ẹni rẹ̀.
Ọmọ ẹni rẹ̀.
Ọmọ ẹnìkan kàkà bí àgbọ̀n. Ifá kárẹ́lé ẹ̀wí ní àdó.
Ìfákàrẹ́lé ẹ̀wì nílé Adó. Ọ̀rúnmìlà kan òun nìyẹn ní Adó tó exist l'Adó.
Gbogbo wa la mọ̀ Adó Odò, Adó Èkìtì, gbogbo wa la mọ̀ ọ́. Kò ń ṣe the first Ọ̀rúnmìlà tó jẹ́ tó wá sí earth o, èyí tó exist after yẹn, but they retained that particular first name.
Èrìnmí lóde Ọ̀wọ̀.
Èrìnmí lóde Ọ̀wọ̀, another Ọ̀rúnmìlà kan tó wà tó tún exist ní òde Ọ̀wọ̀ tó ń pè ní Ẹ̀rìnmí, tó jẹ́ orúkọ yẹn jẹ́ Ẹ̀rìnmí. Ìkan wà tó ti exist ní Adó tó ń pè ní Èwì. Ìkan wà ó exist nígbà tádó yẹn lọ tán. Another one tún wà tó tún exist again. So òun ni Ifá ń sọ. Tẹ́ bá ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ nínú ẹsẹ̀ Ifá kan, á ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Mọ̀ pé eléré.
Pé eléré.
Mọ̀ bá ọ̀tún mọ̀ pé ẹlẹ́jẹ̀lú Ifá kárẹ́lé gbọ́lájókòó ọmọ erin tí fọ́n. Ọmọ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tí tún jẹ́ àjàwọ́dọ̀. Ọmọ àṣẹ̀ṣẹ̀ yọ ọgọ́mọ̀ tí fún ní gínígín. Ọmọ ejò méjì tí sáré gangan lórí ewé. Ọmọ náà jókòó mọ́jọ́ òrùn, ọmọ náà jókòó mọ́mọ́ jẹ́lu jù o. Ọ̀rúnmìlà ní òun ò tún rèé lé mọ́. Ó ní kí wọ́n tẹ́wọ́ wá fún wọn ní ìkín 16. Ó ní bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá fowó níláyé, ẹni tẹ́ mọ́ bínú.
Ọ̀rúnmìlà bínú, lòun ò padà sí ilé mọ́ lóòtùfẹ̀. Ó wá fún wọn ní ìkín 16 pé anything tó bá ti jẹ́ òṣòro àbí tẹ́ ẹ bá ní àbí tẹ́ ẹ fẹ́ mọ̀, ẹ máa béèrè lọ́wọ́ ìkín 16 tí mo fún yín yìí. That is what they call Ifá. Ìkín 16. I think there are three different types of way to consult that Ifá is being consulted. Àwọn babaláwo mi máa ń lo ìkín. Ìkín gangan ni babaláwo máa ń lò. Àwọn oníṣègùn máa ń lo ọ̀pẹ̀lẹ̀. Àwọn olórìṣà wọ́n máa ń lo owó ẹyọ. Òun làwọn yẹn máa ń lò. But èyí tó jẹ́ èyí tí Ọ̀rúnmìlà gangan tó gbé lẹ̀, òun ni ìkín. Nígbà tó bínú tó lọ́wọ́ ọmọ ẹ̀ tó disrespect ẹ̀, tó bínú, ó lóun ò padà lọlé mọ́. Ó wá gbé e fún wọn pé tẹ́ bá fẹ́ owó, ẹni tẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ lè yẹn ike tó kólé wọn tó fún wọn.
Tẹ́ ẹ bá fàyà ní láyé, ẹni tẹ́ máa bínú. Ọmọlẹ̀ bá fẹ́ bí, ilé lẹ̀ bá fẹ́ kọ́ láyé, ẹni tẹ́ máa bínú. Aṣọ lẹ̀ bá fẹ́ ní láyé, ẹni tẹ́ máa bínú. Ire gbogbo lẹ̀ bá fẹ́ ní láyé, ẹni tẹ́ máa bínú. Nígbà tí wọ́n délé, gbogbo rẹ̀ náà ni wọ́n rí.
Ṣé ń gbọ́?
Ọ̀rúnmìlà fèdè fẹ́ iyọ̀ ẹ̀ lásòdè ìfàrẹ́lẹ́ olókùn kọ̀ wálé mọ́. Ọlẹ́ni ẹ̀rí ẹ̀pẹ́ múṣe bàbá.
Ó ní ẹni tẹ́ bá rí kẹ́ ẹ pè kẹ́ ẹ fi ṣe bàbá, kò padà wálé mọ́. Ìkín, anything tẹ́ ẹ bá ti fẹ́, ẹ má béèrè lọ́wọ́ kinní yìí o. Òun ló jẹ́ pé gbogbo nǹkan ni wọ́n ń béèrè lọ́wọ́ Ifá tí Ifá mọ̀, tí Ifá ń sọ.
Ìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀ o. Kú òní ọ̀lẹ́sẹ̀ o. Ọ̀rúnmìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀. Ọ̀rúnmìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀ o. Ọ̀rúnmìlà ìfalẹ̀ kú òní ọ̀lẹ́sẹ̀ o.
Mo rò pé nǹkan tí mo play yẹn ó ti yé eyín bẹ́ẹ̀ yẹn. Ṣe ti rí àwọn ọmọ tán kà á lẹ̀? Ṣe ti rí pé Ọ̀rúnmìlà ni bàbá wọn? Wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Odùduwà kọ́ ló bí wọn. Òun kọ́ ló fokó díẹ̀ bí wọn. Ọ̀rọ̀gún Ilé Ìlá, Odùduwà kọ́ ló bí ọmọ Ọ̀rúnmìlà ni. Ọ̀wọ̀ ọlọ́wọ̀ fọwọ̀, ọmọ Odùduwà kọ́ o, ọmọ Ọ̀rúnmìlà ni. Gbogbo wa kọ́ ni ọmọ Odùduwà, gbogbo wa kọ́ lọmọ Odùduwà. Òun mo ti àwọn ọmọ tó máa ń kà fún Odùduwà, mo ti ṣàlàyé fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ẹni tó bí wọn. So if you have any question, ẹ jẹ́ kí n mọ̀. Thank you. I will see you in the next.